Mo máa tún kí n káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ yìí o. Nínú abala lérèfé la ó fi wọlé o. Ẹ mọ́ bẹ̀rù pé Zone 2 ní oníkanlá ń gbé yín lọ o, ẹ mọ́ worry. Àṣírí kan ló tú sí a lọ́wọ́ o, táwọn ọlọ́pàá sì pè wá tán ní ẹ wá mú ìròyìn kẹ́ ẹ fi tó àwọn èèyàn létí, káwọn èèyàn lè gbọ́n n tó ní ṣe pẹ̀lú àwọn tí máa ń dáràn lórí ẹ̀rọ ayélujára, lórí íńtánẹ́ẹ̀tì, tán máa ń gba owó. Ó tún ti wá lékenkà. Wọ́n ní ọpọ́n wọn ti sún síwájú. Wọ́n ní ìyàká alẹ́ dàgbẹ́ darúgbó lórin tán kọ́ káàkiri, wọ́n sì ń lo ìbòjú tó lóyìnbó ń pè ní mask. Ẹ jẹ́ àjọ sáré gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá tán gbé wa débẹ̀.
This is what Patrick wears to deceive his unsuspecting victims. Anytime he wears it, he looks very much like Adam Taggart.
Ó mọ̀ wá ga o, kò sí táwọn ọmọ yìí ò fẹ́ gbèsè o. Ẹ wo ọgbọ́n tí wọ́n tún ń lò náà lẹ rí tán ní kó múra bí òyìnbó, yóò bọ̀ síwájú kámẹ́rà ẹ, yóò wá mọ̀ ṣe bí ẹni pé òyìnbó lóhun. Ẹ sì mọ̀ pé tó bá ti déwájú kámẹ́rà báyìí, kò ní í dàbí èèyàn, èèyàn ò ní mọ̀ bóyá èèyàn gidi ni àbí ó lo nǹkan sórí tó fi nǹkan bojú.
Patrick Akpoguma admitted and confessed to being into what is known as romance scam and other crypto-related scams. That he meets different people online and presents himself as a notable and famous Caucasian American citizen, such as Colonel Matt Herbert, who is also a serving army officer in the USA, but currently on peacekeeping mission in Iran. That he also impersonates Adam Taggart, a renowned crypto stockbroking guru in the United States of America. He makes his unsuspecting victim feel that he is a top executive who is having one project or the other. This is one bundle. It's $10,000. Two.
Owó rẹ̀ o, ẹ mọ̀ ká ẹ bale kọ̀ọ̀kan, ₦10,000 ló wà nù bale kọ̀ọ̀kan. One, two, three, four, five, six, seven, eight, nine, 10. $1 million ló rọra kólẹ̀. Wọ́n bá change ẹ̀ sí náírà, owó burúkú ni. Wọ́n ní gbogbo mask, gbogbo àwọn tán dárúkọ yẹn lónìí. Ó tiẹ̀ nìkan nu wọn tán ní crypto ló ń ṣe. Wọ́n ní òrè ló ń bò ló sì rí mask yẹ. Ẹ jẹ́ àtúngbọ́rọ̀ wájú sí, kò tí ì yé mi náà.
The suspect started pleading and making monetary offer so that he could be left off the hook. Immediately, I was contacted on the move. I directed the team to play along with him. Interestingly, on the 12th of November 2024, he gave the sum of 100,000 US dollars, which is equivalent to 174 million naira. The money was received and immediately registered as an exhibit while police continue with the investigation.
I think if I put in the energy I put into this is something really, really lucrative, that has been a space for me to grow in the space of 3 years, and actually avoid this embarrassment currently.
Ẹ̀yin òbí dá, ẹ̀yin òbí tí ẹ̀ ń encourage àwọn ọmọ yín kán mọ́ sòsì lórí ẹ̀rọ ayélujára, owó olówó, wọ́n ń gbá òyìnbó, wọ́n tiẹ̀ ti ń gbá èèyàn dúdú náà báyìí. Ọmọ Ìgbò lélẹ̀ báyìí o, bí wọ́n ṣe ń make owó tẹ́ ń rí tán nànà kùnà tán máa ń ná yàfùnyàfùn nìyí o. Wọ́n ní àwọn contemporaries, wọ́n ní àwọn tọ́jọ́ ń gbá, tọ́jọ́ ń ṣàgbọ́dẹ̀gbà fúnra wọn. Mo lérò pé ó yẹ kán ṣiṣẹ́ lórí nǹkan yìí. Wọ́n bá tiẹ̀ lè mú wọn báyìí, kán tiẹ̀ jẹ́ kí passport green and kínní, passport tán èèyàn ń gbé kiri, tán fi ń ṣe, tán fi wọ́n ṣẹlẹ́yà káàkiri ìgboro ayé, kán jẹ́ kó níyì díẹ̀. Bóò ni ó ṣe níyì pẹ̀lú ìwà burúkú, ìwà òsì tán ń lu, tán ń wù kiri ara táwọn ò ní gbà láàyè ní Yorùbá Nation rí. Ẹja pọ́n bẹ́ẹ̀, ẹja bọ́ọ̀dì sọ́dọ̀ Prime Minister wọn ní Indian tá a gbọ́ wípé ó mọ̀ ti rìnrìn àjò wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì mọ̀ pé lánàá náà la múròyìn wá fún yín tí ọ̀gbẹ́ni Nuhu Ribadu tó ń sọ wípé tó ń pọ́n ọ̀gá rẹ̀ léyìn, ààrẹ Tinubu, pé ẹ mọ̀ worry, ẹ mọ̀ fọ́ àwọn tí rèé ṣe meeting pẹ̀lú àwọn ààrẹ àgbáyé, àwọn alágbára àgbáyé, wọ́n mọ̀ wá sí Nàìjíríà ní ìsìn, pé afẹ́fẹ́ rẹ̀ ó mọ̀ fẹ́ wá jọ bí ẹni pé asá ti gbọ́ wípé ọ̀gbẹ́ni Modi ó ti dé sí Nàìjíríà. Modi ló kọ rẹ̀. Tẹ́ ẹ bá sì wo àjọṣepọ̀ tó wà láàrin Nàìjíríà àti India, India náà pọ̀, Nàìjíríà náà pọ̀, bẹ́ẹ̀ náà sì ni wọ̀nṣọ̀wọ̀nṣọ̀ náà pọ̀ ní Indian, àti wípé UK kan náà ni wọ́n jọ mú Nàìjíríà àti Indian lẹ́rú. Ṣùgbọ́n jọ bí ẹni pé lórí ọ̀rọ̀ technology, India ti lọ, wọ́n ti ṣáájú Nàìjíríà, ṣùgbọ́n àwọn ò wà ní àwọn nǹkan àlùmọ́ọ́nì tí Nàìjíríà ní bí epo rọ̀bì. India wá wà ló nínú àwọn orílẹ̀-èdè àgbáyé tó jẹ́ pé àwọn náà ń lo epo jù, náà ń consume epo petrol jù, epo rọ̀bì. Nídìí èyí, wọ́n máa ń ra epo gan. Ara àjọṣepọ̀ tán jọ fẹ́ tọwọ́ bọ̀ rí. Bẹ́ẹ̀ náà ni bá a bá tún wo ti ọ̀rọ̀ G7, àwọn alágbára àgbáyé, olórí wọn ní ìsìn India ni, òun náà ni prime minister tó wáyé. Wọ́n lòun ló ṣokùnfà bí àjọ African Union bọ́n ṣe darapọ̀ mọ́ G7 tán náà sì gbà wọ́n mọ́ra.
Wọ́n ti láàyè ń bẹ̀. Wọ́n ní eléyìí ló fà á àwọn àjọṣepọ̀, àwọn ọ̀rọ̀ ní ìdákọ́ńkọ́ tí wọ́n jọ ń bára wọn sọ wípé ẹ̀ ṣe jẹ́ àkúkú dọ̀rẹ́, ẹ jẹ́ àfikíní ṣe officially ká mọ́ bára wa ṣe. Wọ́n nígbà àkọ́kọ́ tí ọ̀gbẹ́ni Modi tí ó yọjú sí Nàìjíríà ní ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún rèé. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti Boko Haram láti ja ìjà àjàṣẹ́gun, wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀, ó wà lára nǹkan máa sọ. Kì í sì ṣe Áfíríkà nìkan ni ó yà, wọ́n ló tún lọ sí South America kan náà, àwọn country ìyẹn orílẹ̀-èdè ní South America. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé, tá a bá ń sọ̀rọ̀ ọmọ ẹ̀rọ, wọn lè fọwọ́ rọ India sẹ́yìn. Wọ́n ti ẹ̀sẹ̀sẹ̀ launch satellite kan bí kò tiẹ̀ tí ìpọ̀dún kan tán launch ẹ̀, tí wọ́n sì ṣe àṣeyọrí ń bẹ̀. Bóyá wàá ran Nàìjíríà lọ́wọ́ àti ìmọ̀, ṣùgbọ́n gbogbo àwọn tí ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ náà kí Modi káàbọ̀ sí Àbújá o.
Báwo ló ṣe ń já 3,000?
Ó já 3,000 mọ́wọ́.
Mo dé la parí.
Ó tún wá dìbò báyìí.
Mi ìdìbò, mi ò
Good morning. Good morning. What's happening here?
There's no problem, sir.
But there's problem. I can see. What's happening?
There's no problem, sir. There's no problem, sir.
What's in your hand?
It's mine. It's not,
Talk to me. Bro, I'm a man. Talk to me.
There's no problem, sir. There's no problem.
But there's a problem.
There's no problem, sir.
What's the list here? What, bro? What's the list here?
We are not fighting. We are not doing anything. We are not doing anything. We are not fighting. We are not doing anything. You know? We are not fighting. We are not fighting.
No, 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 no.
We are not fighting.
We are not. I know.
We are not
I know. I know. We are not fighting. I know we are not fighting. Man, calm down. I know we are not fighting, but at the same time, I'm not a baby, and I know what is happening here. You know what is happening here. You are a youth. I'm a youth. I know what is happening here. You also know what is happening here. You understand? So now you telling me that nothing is happening here, it's as if you are trying to fool me. which I know.
No, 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 no,
No, no, no, no, no. You are buying votes here.
No, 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 no,
You are buying. Bring the list. Bring that. Let me have that list. Let me have that list. Let me have that list. I'm on record. I'm on record.
We are not fighting here.
Let us. Let me. We are not fighting.
You. I am addressing
You are. I'm also addressing you. You are buying votes here.
No, we are not.
And I know.
We are not buying.
And I know you are buying. You are buying votes here. You are buying votes here. You are buying votes here. See. You are buying votes.
We are not buying anything.
You are buying votes here.
We are not buying.
You are buying votes.
Ṣé ń rójú ayé àbẹ́ẹ̀ rí èdè ẹnu wọn fi hàn pé Yorùbá ni wọ́n ń ta ọjọ́ ọ̀la wọn. Wọ́n mọ̀ wípé inú ọjà kádàrá làwọn wà níbi táwọn jókòó sí yẹn, ibi tá ti ń ta ọjọ́ ọ̀la àwọn ọmọ ọmọdọ́mọ àrọ́mọdọ́mọ wọn, wọ́n ń ba yí ara wọn jẹ́. Só tiẹ̀ yẹ kán rí Yorùbá kankan wípé wọ́n ń ṣe yàfùnyàfùn di ìdìbò, pé wọ́n ti ẹ̀ ń ré dìbò, wọ́n ń fi ìyà yóò tó ṣe rí. Ẹ má jẹ́ kí àwọn ti lé tàn yín o. Bọ́n ṣe ń pe ìbò tó ń gbégbá ààbò náà ń bá wọn dì í, wọ́n jọ ń ṣèjọba ni. Ẹ mọ̀ jẹ́ kán tàn yín, wọ́n tí ì ṣetán rárá rárá. Wọ́n lọ́mọ tó bá sípa ni òbí rẹ̀ ń gbé. Ẹ wò bọ́n ṣe ń ṣe rádaràda. Wọ́n ń san 3,000 fúnra wọn. Ẹ gbọ́ tó ń sọ Yorùbá kí arákùnrin tí ó tó ń challenge wọn yẹn tó débẹ̀, kó tó di pàṣírí tú. Èèyàn kan náà rè Àkúrẹ́, gbogbo ẹ ti ṣẹlẹ̀ lóńdó bí ìpín gómìnà ìpínlẹ̀ ìdìbò gómìnà ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Ebi láti last week láti ń gbé ìròyìn pé wọ́n ní wọn ti jẹ́ káwọn èèyàn rówó gbà báǹkì mọ́. Àṣé kádàrá wọn náà fẹ́ fowó yẹn rà. Ẹ wá wò tán pé 3,000 lé wọn lọ́wọ́, 3,000 tí ò ra ìgò òróró. Àwọn aláòbí, ta ló wá lẹ̀bi? Ẹ wò, kéèyàn kankan mọ́ wàá bú àwọn politician lọ́dọ̀ mi mọ́ o. Kéèyàn kankan mọ́ wàá bú àwọn olóṣèlú lọ́dọ̀ mi mọ́. Àfi bẹ́ẹ̀ bá bú àwọn eléyìí náà mọ́, àwọn ọ̀bàyéjẹ́, àwọn aláòbí, àwọn ìkà tán ti ta kádàrá ọmọ wọn. Kì í sì sọ olóṣèlú ni wọ́n. Ara ṣé ebi ló pọ́n náà débi báyìí. Wọ́n rò oúnjẹ jẹ kó tó di pé wọ́n wá ń pín 3,000 lé wọn lọ́wọ́. Aláwọn ará bí ò tí ì ṣetán, àwọn ìṣetán wọn ríran ṣé. My God, ìkan náà rí báyìí, gbogbo ohun tán fi tẹ̀ka ló di ibẹ̀ hùn. Wọ́n gbowó sẹ́gbẹ̀ẹ́, wọ́n ń ṣe falàfòlò kiri nínú ìyà. Ìyà yìí ò mọ́ àwọn lára. Ìyà yìí wọ́n bá wọn, àwọn náà wà lára àwọn tí ń bá yín pariwo Tinubu ò ṣe dáadáa, kíní kan ò ṣe dáadáa. Wọ́n sì wà lára àwọn tí ń bá yín. Ẹ wò, àdáná ló mú jáde lẹ́yìn kíní yẹn.
Ó dáa bọ́wọ́ ṣe bà kò wá sóun nìkan kọ́wọ́ mọ́ bá gbogbo wọn. Á ti kìlọ̀ fún yín, ẹ jókòó lé yín. Ìbò tẹ́ dìdìdì tí ò gbè yín, ẹ̀ ń jìyà èmi lọ́kàn, ẹ̀ ń jẹ, ẹ̀ ń jàsán, ẹ̀yin wọ́n wà nù nira. Àwọn náà máa jáde ẹjọ́ ṣáyé. Àwọn tẹ́ ń fowó ránṣẹ́ sí Nàìjíríà rèé, ẹ̀yin diaspora, mo ti kìlọ̀ fún yín. Tí àwọn tẹ́ ń fowó ránṣẹ́ sí rèé, ẹ̀ ń waste energy yín, ìlàágùn yín nínú ooru burúkú pẹ̀lú humidity, ẹ̀ ń waste ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ara yín tí máa ń gbẹ̀kan nú òtútù burúkú tó ṣẹ̀ tún bẹ̀rẹ̀ yìí, ẹ̀ ń waste ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ àbọ̀dì sọ̀rọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tàṣálẹ̀ yìí. Ẹ mọ̀ bá ń ká lọ jàre, n ò fẹ́ kínú bí mi jù, èmi tí yín tòótọ́ àyà. Mo wá tún kí n káàbọ̀ sórí ìpàdé ọlọ́mọ olùtù ní ibà ìròyìn náà ní o. Ibà inú mi dùn, ayọ̀ mi kún ẹ, inú mi dùn láti tún padà wá bá yín, torí gbogbo ìgbà tí n bá ti ń rántí wípé ah, jẹ́rìí bá àwọn tèmi nínú ìpàdé ọlọ́mọ ìlú yìí, nínú mi mọ́ dùn, láyọ̀ mi mọ́ kún, ayọ̀ tí náà ò ní dìbànújẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àmọ̀kú weekend o. Èní Sátidé olóyin mọ́mọ́, Jímọ̀ náà mọ́ pèlú olóyin mọ́mọ́, ṣùgbọ́n torí Sátidé tí ó bá dáa, Jímọ̀ lèèyàn ti mọ̀. Tí Jímọ̀ rẹ̀ bá sì ti lóyin mọ́mọ́ tó ládùn, tó lóyin, ó ládùn, ó lóyin, Sátọ̀dé rẹ̀ náà yóò ládùn. Ọlọ́run àní jẹ́ kán fi Sátidé gba Sunday lọ́wọ́ wa. Ó dá káàbọ̀ o. Ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà kan bí abẹ́kọ̀ọ́, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà nàmbẹ̀, ibà sanáwọlé, ibà tẹ́kànlẹ̀ dòdòdò, ibà gbé wọn débẹ̀, ibà létéńté, ibà gbáǹkọ́, bí ibà lọ go straight to the point. Ẹ̀sán láàrin ajẹ́ ní múni pẹ̀kọ́rọ̀. Èmi náà ní ibà pàrònú rẹ, ibà múnú wọn dùn, Ọlọ́run ní múnú gbogbo wa dùn. Èmi náà wà ní ibà rìn gìnìgìnì tí kò yẹ tí kò rìn gìnìgìnì tí kò yẹ tí kò yẹ tí kò rìn gànìgànì bíbà téèyàn bá ń polówó ìlà olóko gbọ̀rọ̀ àjẹkọ́kọ́ rédíò bẹ́ẹ̀ náà ṣe ń polówó ròyìn fún inú. Ó lè káàbọ̀ lẹ́ẹ̀kan sí owó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin tí àjọ múnú ara wa dùn bí tọ́lọ́run so wá pọ̀ tó fìfẹ́ sáàrin ìwà ibà ìfẹ́sowápọ̀ yín náà ní èmi náà wà ní ibà kéde fún Yorùbá Nation. Wọn àwọn gbé yín débẹ̀ tààràtààrà báyìí ní kọ̀ọ̀kan èjèèjì láì dènà pẹ́nu àádọ́mi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù o. Ẹnu ọ̀nà àbáwọlé tá a mọ̀ gbà wọlé náà látún gbà wọlé lónìí o. Yẹn àkórí ìròyìn òun náà la fún mọ́ dàmú tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù o. Ó yá ní pápápá, wọ́n wà máa gbé ilé nǹkan kan èjèèjì o. Ẹ̀yẹ gbogbo àkórí ìròyìn táyà ti kó dàlẹ̀ lórí tábìlì mi. Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ yẹn látún fi bẹ̀rẹ̀ o. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ní o, lẹ́yìn rẹ kò séèyàn míì. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tọ́lọ́run fi tìbí tẹ́ ń bá mi pín, tẹ́ ń bá mi kọ ìmọ̀ràn yín sínú comment section. Àjọ ń ṣètò ni, àjọ ní channel ní, àjọ ń ṣètò ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wó dá o, àkọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ máa mú wá tó ń jẹ́ kí gbogbo àwọn èèyàn máa sọ̀rọ̀, òun náà ni ti ọ̀rọ̀ EFCC versus àwọn gómìnà 16 tí wọ́n gbé àjọ EFCC lọ ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ Supreme Court ó ti wá dájọ́ báyìí. Ìtumọ̀ rẹ̀ náà ni pé final say. Tẹ́ bá ń gbọ́ final say, Ọlọ́run ló ní final say. Kò sọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kankan kalẹ̀ mọ́. Kí wàá ní ilé ẹjọ́ Supreme Court ti sọ? Wọ́n ga o, àwọn gómìnà tó gbé EFCC lọ ilé ẹjọ́, wọn rògbò báyìí. Ẹni sàn dá wọn láre ni ó dá a sọ púpọ̀ lọ́rọ̀, á gbé yín débẹ̀ nu àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tí wọ́n sọ wípé ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà ògbàbẹ́ o, wípé ẹni tó bá wò sẹ́jú akàn yóò pẹ́ létí omi, pé kò sẹ́ni tó lè lé Mele Kyari kúrò lórí àga NNPC. Ẹ sì mọ̀ pé lánàá òde láàrẹ Tinubu tún ṣe reshuffle kan, àwọn náà wọ́n yọ àwọn kan, wọ́n fi àwọn kan rọ́pò. Àwọn mẹ́ta kan náà ti wá wà nípò ọ̀gá pátápátá báyìí o, ṣùgbọ́n wọ́n yọ Mele Kyari o. Ṣùgbọ́n ròyìn tá à ń gbọ́ náà ní pé lọ́sẹ̀ tó ń bọ̀ pé kò síbi tó lè gbà, bó gba apá ọ̀tún, bó gba apá àlàáfíà, bó gba wájú, bó gbẹ̀yìn, bó fẹ́ fò lókè tó sì tún fẹ́ wọnú ilẹ̀ lọ, wọ́n ní yóò bá ọwọ́ ààrẹ ń bẹ̀ pé ààrẹ ti ṣetán láti yọ. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ ní inú àjọ NNPC, tó jẹ́ agbẹnusọ fún àjọ NNPC, ó ní irọ́ ni, ó lẹ̀ padà, ó ní wọ́n ń parọ́ ni, ó ní kò sí tó jọ bẹ́ẹ̀ lórí tábìlì ààrẹ. Bóyá wá wà, bóyá kò sí, àjọ fojú sùnùkùn wo lónìí tó. Bí ọ̀rọ̀ ti fẹ́ di ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn náà sì fi ń wo ọ̀rọ̀ sùnùkùn. Nínú àkórí ìròyìn mi látún ti gbọ́ o tí orílẹ̀-èdè UK tí wọ́n Fi léde wípé àwọn ò gba £1,134 mọ́ gẹ́gẹ́ bí owó tí àwọn gba àwọn akẹ́kọ̀ọ́, student tó bá fẹ́ wá kàwé nílùú àwọn, táwọn ń gbà wọ́n láàyè láti mọ̀ fi sínú àkáǹtì wọn lóṣooṣù. Wọ́n láwọn ò gbà mọ́, wọ́n láwọn ti fi ẹ̀kúnwó lé mu ní gbogbo ẹ̀ ó sàn léwó, oúnjẹ lówó, gbogbo ẹ̀ léwó. Àwọn tí UK náà tún dé, wọ́n tún fi lé ẹ̀wọ̀n pé láìpẹ́ yìí ní Canada ṣẹ̀ṣẹ̀ tiwọn. Gbogbo ohun tó ń jẹ́ proof of fund ó ti wá gbówó lórí báyìí. Wọ́n ní gbogbo àsìkò, gbogbo àkó, gbogbo ìgbà tó bá lò ní orílẹ̀-èdè àwọn láti wá kẹ́kọ̀ọ́, wọ́n ní àwọn bọ̀ calculate ẹ̀ monthly, lóṣooṣù, pé o gbọ́dọ̀ ní £1,484 lọ́wọ́ báyìí lóṣooṣù, pé minimum wage àwọn nù, pé ẹni tó soríire tí ò sí nínú òṣì, tí Ọlọ́run gbélékè òṣì àti ṣẹ́, wọ́n ní iye tó gbọ́dọ̀ mọ̀ gbanú. Anybody tó bá sì fẹ́ wá sílùú àwọn, tó bá fẹ́ lò ju oṣù 6 lọ tàbí oṣù 3 lọ, tó jẹ́ wípé ó fẹ́ wá kàwé ní o, àbí gbogbo tó bá rí kó wá ṣe wípé pàápàá jùlọ àwọn tó fẹ́ wá kàwé, wọ́n ní ẹ gbọ́dọ̀ ní £1,484 nínú àpò òṣùra yín. Kólòbó òróró yín ò gbọ́dọ̀ gbẹ, àpò òṣùra, àpò ìyẹ̀fun yín ò gbọ́dọ̀ ṣófo. Ẹ wà times ẹ times iye tí program tẹ wá ṣe ní UK, iye time tó máa gbà yín, iye àsìkò, iye ọjọ́, iye oṣù, iye ọdún, wọ́n ló gbọ́dọ̀ wà ní àkáǹtì yín. Wọ́n láwọn ò fẹ́ kẹ́ ẹ máa gbé ìrònú pé ẹ̀ ń bọ̀ wá ṣiṣẹ́, ẹ mọ̀ rówó kan gbà. Irọ́, Canada náà ti gbé ilé. Bẹ́ẹ̀ náà ni láti bẹ̀ á tún sáré dé Canada. Wọ́n ní Canada ti stop automatic permanent residence fún àwọn gbogbo, kì í ṣe Nàìjíríà nìkan, fún gbogbo àwọn international students, pé bó o bá wá, bó o bá ti parí ẹ̀kọ́ rẹ, kó o padà lé ni. Wọ́n ní bó ṣe rí látètè kọ́ sí nìyẹn. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni yóò sì máa wà, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí títí ayé àìnípẹ̀kun. Wọ́n ní 2018 náà bẹ̀rẹ̀ program kan tó pè ní SDS, ìyẹn Student Direct Stream, tí ó gbọ́ láàyè tó bá ti parí ẹ̀kọ́ rẹ̀, ìyẹn tó bá ti ṣe àwọn, tó bá ti ní àwọn àmúyẹ, tó sì jẹ́ pé course tó ṣe náà ó ní í ṣe pẹ̀lú tán nídìí ní Canada. Kì í ṣe wo course o, ó sì tún ní í ṣe pẹ̀lú àwọn student. Bẹ́ẹ̀ náà ni wọ́n mú ẹnu lé ọ̀rọ̀ postgraduate. Ọjọ́ Tuesday náà tún gbélé ìjáde. Mo ti sọ fún pé bí Canada ṣe wọ́n ṣe nù. Ẹ̀yin ará Canada, ẹ̀yin olólùfẹ́ àtẹ̀wà ń bẹ̀, ṣé ẹ fẹ́ àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀ mọ́ ni? Ṣé èrò ti pọ̀ jù ni? Ó dà ájọ fojú àgbà wò ó. Mo ní ìdí inú comment section, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canada o, mo ní ìdí yín pátápátá. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi la tún ti gbọ́ eléyìí o. Ọjọ́ wo náà sì ń bá a yọ̀? Tá a bá láyọ̀ kà mọ́ bá láyọ̀ yọ̀, àwa náà gbé wá síbí. Abá MC Olúọmọ yọ̀, ọmọ rẹ̀ tiẹ̀ ń fi ọ̀rọ̀ bàbá rẹ̀ cruise, tó ní àwọn làwọn ní, tó ní àwọn làwọn di headquarter mú ní ìsìn ọ̀nà rule gbogbo Nàìjíríà. Ẹ sì mọ̀ wípé tímọ́tímọ́ ààrẹ Tinubu ń bàbá rẹ̀ náà tẹ́lẹ̀. Ó ní àwọn ló lórí, àwọn làwọn fi jẹ́ àwọn làgbàlagbà oyè bàbá àwọn ni. Ṣùgbọ́n ṣàdédé nìròyìn míì tún jáde mọ́júmọ́ òní o, wípé kì í tún ṣe bàbá rẹ̀ mọ́ o, pé wọ́n tún ti gba oyè lọ́wọ́ MC Olúọmọ. Tá ń wá àgbà alágbára wo ló tó bẹ́ẹ̀ tí ó gboyè lọ́wọ́ tímọ́tímọ́ Tinubu, tí ó gboyè lọ́wọ́ kújẹ́budànù nínú ẹgbẹ́ àwọn NURTW? Wọ́n bá ní kò sálágbára kankan bì kan ò, pé ilé ẹjọ́ ló fòfin dè é wípé kò lẹ́tọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀ sí MC Olúọmọ? Èmi sì wà ń sọ fàyà, mo ní kété tó sì gorí oyè tán, declare rẹ̀ ń jẹta àbíjẹ lónìí, òun náà ní Sego náà ti declare Sego náà ní tèkó. Ẹ sì mọ̀ wípé tí Sego náà dúró lé lórí nìyẹn, wípé bẹ́ẹ̀ MC Olúọmọ bí ò bá lọ national headquarters l'Àbújá, òun ò ní jókòó sórí ipò tó fẹ́ fi ilẹ̀. Ní ìsìn tó ti wá jókòó sórí ipò, ṣé Sego náà ó reverse tiẹ̀? Ṣé yóò reverse ẹ̀ ni yóò tún gba MC Olúọmọ láàyè? Gbogbo ẹ̀ náà láàjọ fojú sùnùkú ó tá ń gbapò rẹ̀. Kí ni ilé ẹjọ́ sọ gangan? Àti wípé sóti ẹ̀ ní ìdí káwọn sọ̀rọ̀ àwọn agbèrò? Ó mọ̀ ní ìdí o. Ẹ jẹ́ á fún yín ròyìn. Àgbẹ̀ àwọn adébẹ̀ lónìí lónìí náà ni kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mi tá a tún mọ́ mú wá fún yín, ibẹ̀ láti gbọ́ o, tí wàhálà so láàrin lọ́ọ̀yà Very Dark Man àti Wike náà ni. Ó sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí Wike, torí Wike ló kọ́kọ́ táhùn sí, ó ta ẹnu sí, ó ní ṣe boy yẹn, gbogbo èèyàn ní boy lọ́dọ̀ Wike.
Ó ní Dèjì Adéyanjú yẹn, ó ló ti fìgbà kan jẹ́ àwọn aṣálẹ̀ rí nínú ẹgbẹ́ òṣìṣẹ́, ẹgbẹ́ òṣèlú PDP. Ó ti fìgbà kan jẹ́ àwọn ìsìn wẹ́wẹ́ àwọn nínú ẹgbẹ́ òṣèlú PDP, pé ó ti wá bẹ̀ òun rí ní ọ́fíìsì òun wípé kó ń jọ kó ń fóun sípò, òun náà ṣòṣèlú rí, pé kí ló dé tó wá yá nísìn tó ní òun ṣe lọ́ọ̀yà kiri, tó wá ń tẹnu àbùkù ba àwọn olóṣèlú, pé ẹ má dá lóhùn o, pé olóṣèlú lòun náà o, ó ti fìgbà kan fẹnu ẹ̀ gbolẹ̀ déwájú òun o. Bí ẹ ṣe gbọ́ ọ̀rọ̀ tí Wike sọ báyìí, gbogbo àṣírí Wike, àtẹlẹ́ ìtàn dì sínú basket, àtẹlẹ́ ìtàn kó sínú Ghana must go, àtẹlẹ́ ìtàn dì sínú portfolio, portmanteau làwọn pè ńgbà náà. Ah, portmanteau ní aluminium tọmọ bá wa kásọ sí ńgbà náà, táyán náà ó mọ̀ rìn inú aṣọ báyìí, wọ́n fi káńfọ̀ sínú aṣọ. Ah, ẹ̀yin ìyá wa, ẹ kú ìtọ́jú wa, ẹ kú ìtọ́jú wa. Portmanteau náà wọ́n pè ńgbà náà. Portmanteau méjì ní, ìkan onílẹ́dà, bàbá rẹ̀ bá ṣe lówó sílẹ̀ ẹ̀ṣẹ̀ ní portmanteau eléyìí oní alálùmíníọ̀nù náà rà fáwọn nígbà náà táwọn wọ́ jáde lábẹ́ bẹ́ẹ̀dì tí wọ́n ti bá wa kó káńfọ̀ sí, káńfọ̀ náà ń pẹ́ àbí káfúrà, káńfọ̀ ni tí wọ́n ti kó káńfọ̀ sí, ó wọ sọ báyìí, káńfọ̀ wọn ọ̀rùn lára sọ rẹ̀ yẹn, a sì wọ́n yọ gétọ̀ sára sọ nígbà náà. Àwọn aáyán pẹlẹbẹ pẹlẹbẹ kan báyìí, kì í sáyán ńláńlá o, àwọn aáyán asọ́yàtọ̀, àwọn aáyán asọ́yàtọ̀ o, aáyán tí ń wọnú pọ́ọ̀tì ọbẹ̀ yàtọ̀ o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbáwá náà kọ́ ẹ tá a wá ń sọ sórí gidi. Lọ́rọ̀ kan, wọ́n ní Dèjì Adéyanjú tí wàá dá lóhùn. Tẹ́ ẹ bá gbọ́n tó fi di ẹrù àṣírí rẹ̀, ó tú àṣírí Wike, kò sórúkọ tí ò pé Wike tán. Mo ní yes. Bẹ́ẹ̀ náà ló tún gba Fubara yànjú yẹn, gómìnà Rivers, pé Fubara ó káre tó dúró sánsán lòdì sí Wike. Àgbẹ̀yìn débẹ̀, à ń gbogbo ọ̀rọ̀ wọn wá lónìí, kò ní dọ́lẹ̀ ilé tá a mọ̀ fi káde gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí. Ó ní ti bàbá wa Jíò, tá a bá ti dárúkọ Jíò, tá a lẹ́rù pa ń perí bàbá wa Adébóyè náà ni wọ́n sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ti kíní tá a mú àfúnyín lánàá, lórí ọ̀rọ̀ ti ọ̀gbẹ́ni Dangote, ṣùgbọ́n àfi fọ́nrán rẹ̀ hàn yín. Á wàá lo opportunity yẹn lónìí, àǹfààní òun la fi mú fọ́nrán wọn wá fún yín lónìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan tún jẹyọ nú ọ̀rọ̀ wọn lónìí o. Wọ́n ní àwọn pé àwọn kan jọ, àwọn nìkan wá gbàdúrà lórí ọ̀rọ̀ náírà, wípé ká ní kì í ṣe bẹ́ẹ̀ tọ́lọ́ ń dá sí ọ̀rọ̀ àwọn nígbà táwọn gbàdúrà sí Jehovah, wípé $1 ìbá ti wọ 10,000. Làwọn ará abroad bá ní kí ló dé tẹ̀ ń disturb Ọlọ́run, táwọn ń retí nìyẹn ń tàwọn kówó fi pọ̀ for the first time. Àwọn ará abroad náà bá ní bí tẹnìkan ò bá bàjẹ́ téèyàn kan ò lè dá, wípé àwọn ti gbìyànjú tó lórí ọ̀rọ̀ Nàìjíríà, pé ẹ̀rẹ̀ wo ìwé àkọọ́lẹ̀ pé owó àwọn wà nínú owó tó tún Nàìjíríà sí, tó sì ẹ̀ ti gbé Nàìjíríà ró di time yìí, pé ibà ti dẹnu kọlẹ̀, wípé nídìí èyí àwọn náà fẹ́ jèrè, àwọn ò fẹ́ mọ́ gbèsè àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn mọ́, pé kán dájà ara wọn gbà, pé Ọlọ́run ó sì gbèjà wọn, pé Ọlọ́run tó gbèjà àwa tá a wà ní diaspora náà, pé yóò gbèjà wọn náà, ṣùgbọ́n pẹ̀lú olè tí àwọn olórí wọn ń tọwọ́ bọ àpò òṣùra Nàìjíríà lójoojúmọ́, wọ́n ní tó bá jẹ́ wípé ibi tọ́lọ́run ti fẹ́ di fún wa ni wípé kí náírà wọn fìdí jálẹ̀, wọ́n láwa náà fọwọ́ sí ẹgbẹ́ yìí tẹ̀ wá ní diaspora. Gbogbo àwa táwọn sọ pé Ọlọ́run jọ jẹ́ kí náírà náà dà, báwa tún náírà ṣe, ó wá ń jọ bí ẹni wípé àgbá òfìfo là ń gbàdúrà sí o, àwọn olórí yín ò jẹ́ o. Ṣé ká kúkú mọ́ retí? Ó ti di 2,000 something ní UK, ti dọ́là náà ó ti ń gbẹ́nu lé 2,000, wọ́n tó ti di 1,007 ní Europe táwa wà báyìí, àwa tá à ń ná euro, ó ti di 1,845. Àwa mọ̀ wò ó bóyá yóò wọ 2,000 kọ́dún tó parí, ṣùgbọ́n ìjọba Tinubu ti ní rárá, 700 ní. Àwa mú fọ́nrán ibi tí bàbá wa Adébóyè tán ti sọ ọ̀rọ̀ yẹn wá fún yín lónìí. Ó dà ní rí báyìí lọ lábala tí àkórí ìròyìn ní pápápá. Abala tí ó mọ̀ kàn láì ní abala sánáwọlé, gẹ́gẹ́ bí ètò ẹ̀fí jẹ́ ibà sánáwọlé, wọ́n mọ̀ sáná sójú yín pẹ̀lú kámẹ́rà mi tí mo múra ní. Ó yẹ ẹ ṣe pàkà á kí n tó sáná sójú yín. Ó yẹ ẹ ṣe pàkà pàkà, mo ti sáná sójú yín báwọn. Nínú abala sánáwọlé lónìí, eléyìí tá àkọ́kọ́ mọ́ jọ gbèrò tá a mọ̀ jíròrò lórí ẹ̀, ó ní ti Bobrisky o. Wọ́n ní wàhálà ti so láàrin Bobrisky àti ọ̀gbẹ́ni tó fún Very Dark Man ní voice note tó ní Bobrisky jẹun ní 4 million. Bobrisky náà ti wá gbégbèsè o. UK ló lóun wà ní ìsìn, ṣùgbọ́n ó ní òun ti kó àwọn lọ́ọ̀yà jọ Láti fìyà jẹ bọ́ yẹn. Ó ní gbogbo license ẹ̀ náà máa revoke. Ó ní wọ́n máa fojú ẹ̀ hàn, máa bo òun, máa fojú ẹ̀ gbolẹ̀ ní USA tí bọ̀bọ̀ yẹn wà. Bọ̀bọ̀ yẹn náà bá dá lóhùn wípé ó dẹ̀ fẹ́ tẹ́ òun tí ń wọ ẹran tẹ́lẹ̀, òun ti fi ẹlẹ̀ tẹ́lẹ̀, ó sá sì san owó òun, òun ò sọ̀rọ̀ mọ́, òun fìwà àti Very Dark Man sílẹ̀. Ó ní ṣùgbọ́n lọ́wọ́ yìí, òun ó bá ọ̀nà tán bí owó. Ó ní gbogbo ọ̀rọ̀ tó ń pamọ́ òun, torí àìmọye ọ̀rọ̀ ní Bobrisky sọ mbẹ̀. Ó fẹ́ kiss òun ni, ó fẹ́ fagídí pin òun mọ́lẹ̀, òun gbowó lọ́wọ́ ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n òun ò yàwó lọ́wọ́ ẹ̀. Tóun ò bá dẹ̀ jẹ gbì, òun ò lè kú gbì. Kíní kan kà sá, kíní kan kà wòdì ní tó dé lóní kan wá wo òun inú àhámọ́ tán fóun sí. Ká ní kò ń ṣe bẹ́ẹ̀ ni tóun ní asset sówó òun. Èló ní ₦4 million. Ọkùnrin tí ń sọ̀rọ̀ bí obìnrin ìyẹn náà bá dá lóhùn pé ó dáa, gbogbo ń táwọn ṣe tí lè fi jó, òun ó tú ta sóòrò pé ó gbọ́n ni sẹ́mi òun lòún fẹ́ mọ́ dúnkùkù lájà wọn wípé ó gbé lọ́ọ̀yà dìde ní USA, wọ́n revoke license yẹn náà ní òun ò wà rán padà sílé, òun ò ní jẹ́ kó rí ìdíjókòó ní UK tó wá, torí oúnjẹ bẹ́ẹ̀ ni pé Bobrisky fẹ́ tẹ̀pa síbẹ̀ ni. Ó lóun ò ní jẹ́ ó rí tẹ̀pa, ó lóun ó institute prosecution against ẹ̀ tí àwọn ìjọba UK ó fi sídìí ẹ̀ padà sí Nàìjíríà. Mo ní sọ ṣeé ṣe ẹni tó jẹ́ pé tó bá ní torí pé òun yíra padà, ó yá ọ̀pàpà paradà, pé òun paradà di obìnrin ni látọkùnrin ni wọ́n ṣe ń ṣe sánà níhùn UK, ó kàn fún ní asylum ni. Ó dá gbé níbẹ̀ lónìí. Ṣé lóòótọ́ ni arákùnrin yẹn náà ṣó ń ṣe tìdíbọ̀dí pẹ̀lú ọkùnrin? Torí ọkùnrin làwa mọ̀ Bobrisky sí. Òun ló sì sọ ńgbà tí wọ́n fẹ́ gbà tọ́rọ̀ dójú ẹ̀ ló tó sọ pọ́kùnrin lòun, obìnrin làwọn èèyàn mọ́ fẹ́ pè. Ọkùnrin náà ní origin ẹ̀ sì rí. Wọ́n sì lódò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ. Ó ti wá rántí orísun rẹ̀, ó ti padà sàkóòdì báyìí, ó ti padà sẹ̀sí àárọ̀ pé ọkùnrin lòun o. Nígbà tí ṣòro dé, ìgbà kété tó tún jáde ńbẹ̀ ló ní obìnrin ló ń wo. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn tún ń gbé gbọ́ ìsọ yìí. Gbàtàn gbé dọ́dọ̀ mi, mo ní irọ́, ẹ mọ́ gbé dúró ń bí, ẹ mọ́ gbé lọ, ẹ sáà mọ́ kọjá lọ pẹ̀lú afẹ́fẹ́. Wọ́n ní ẹ Akpabio pé wọ́n fẹ̀sùn kàpábíò pò ní bàbá àṣàlẹ̀ Bobrisky. Mo ní ẹ mọ̀mọ̀ jẹ́ kí Akpabio gbọ́. Láìpẹ́ iná wọ́n fẹ́ẹ́ pe Akpabio pa àwọn abiyamọ Nàìjíríà lórí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ tí Gistlover ń tú àwọn àṣírí kan tó ní girlfriend rẹ̀ rí, girlfriend rẹ̀ rí, kò mọ̀ sọ pé Bobrisky wà nù wọn. Ẹ̀yin wo lẹ tún ń gbé gbọ́ ìsọ yìí? Gbogbo ẹ̀ náà láàjọsòfófó fúnra wa lónìí, àwa náà gbé borùn fúnra wa. Àyà àyà náà ń rẹ́rìn pé ọ̀gá mi ẹ̀ mọ́ gbé borùn pọ̀. Lọ́rọ̀ kan, Bobrisky ní òun gbowó lọ́wọ́ ẹ̀ lóòótọ́, pé ó ti pẹ́ táwọn tìjọ máa ń sọ̀rọ̀, pé ìgbà tó sì ń dẹnu fífẹ́, ó ní ìgbà tó ń kọ́kọ́ lọ USA, ó ní ẹ̀rẹ̀ Google ẹ̀, ó lòun lówó sí òun, ó ló fóun $3,000 láyé ìgbà náà. Mo níwọ̀n náà sì gbà owó meet and greet ní $3,000, pé kákan ríra sójú, ká greet ara wa. Ah, wọ́n láti gbà yẹn ló ti yóò fẹ́ fóun. Òun náà wá padà lé, lòun wá wò pé ó dáa, òun ti gbọ́ ohun tó ń bá òun sọ, ṣùgbọ́n òun ò tí ì gbà pé òun ó test rẹ̀ wò. Kí ló wá fi test ẹ̀? Owó, pé òun ó wò bóyá yóò náwó fóun tó, ṣùgbọ́n kò náwó fóun, pé ògbà tó bá ti nídìí òun nìkan ni mo send owó sóun. Ó kàn pé lọ́jọ́ kan òun bọ̀ Nàìjíríà o, lòun bá ní ó káàbọ̀ o, ló bá dé, òun ti dé o, kóun wá róhun o, kìnnì kan kìnnì kan, òun máa bóun ṣe nǹkan kan, pé ó dẹ̀ máa ń send àwọn shows yẹ̀ sóhun. Tó bá ti ní artist tó fẹ́ promote, á ní jọ bá mi jù, bá mi lò lórí platform ẹ̀. Lóun dẹ̀ máa ń lò ó nítorí pé òun like kó máa influence fáwọn èèyàn, ó máa ń múnú òun dùn. Làwọn èèyàn wá ń bi Bobrisky pé ó dáa, nígbà tó mọ̀ pé ọ̀fẹ́ àbí tó bá ń ṣe nǹkan fáwọn èèyàn tó múnú ẹ̀ dùn, ìtumọ̀ ẹ̀ ni pé o ò ní ìdí owó wọn. Kí ló tó wá ń complain pé kò fún ẹ lówó? Ó ní because ó kọnu fífẹ́ sóhun, pé òun dẹ̀ ń wò pé owó lòun máa fi hàn bóyá tẹ́rù ń gbé. Mélòó lẹ́rù rẹ? Mélòó ní ìwọ gan àti wá tẹ́rù rẹ? Ó ní à iye tó ń fi ń ṣe surgery, tó ń fi maintain ẹ̀, kì í mọ̀ sọ kékeré. Àmọ́ lóòótọ́ ni ó mọ̀ ti parada, ọ̀pàpà parada, ó mọ̀ ti parada, ó ti kó lẹ́ńtọ́ lọ́n dá, ó ti di àtúndá ẹ̀ńtẹ́ èèyàn dá, ó túnra rẹ̀ dá. Lọ́rọ̀ kan, ó ní kò lè gbé bùkátà òun tó bá nídìí òun nìkan. Ó ní pòǹsẹ̀ block ẹ̀ dànù nù. Ó ní òun tó wá juná wọn fóònù yẹn nù. Ó ní ọjọ́ kan ló kàn dé sí Nàìjíríà, òun ti dé kíní kan, ló bá ní òun tún fojú parẹ́, pé ló bá send message sóhun pé business money, business wà. Ló ń bá ní à etí wọn ní ó gbọ́ business tí ò ní tí etí tí ò ní tàtíwèrè, pé àtiwèrè ń tèkúté ilé. Lòun bá sáré lọ Lẹ́kí.
Lọ́rọ̀ kan, àṣé kìí ṣe business, àṣé ó fẹ́ ó nífẹ̀ẹ́ òun ni. Wọ́n á ní pé ẹni títí ń bọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ́lẹ̀, o ti mọ̀ pé business ló fẹ́ gbé fún ọ náà, business pé kẹjọ bára yín lájọṣepọ̀ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Bobrisky ń sọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, onígbà tó ń débẹ̀ ló bá gbìyànjú, ó kàn gbẹnu wá ní, ló kàn gbẹnu sóun lẹ́nu, ló kiss òun. Ó ní òun ò tiẹ̀ ṣe méjì ṣe méjì, òun ò lo ìṣẹ́jú kan bẹ́ẹ̀, ló ń gbé báàgì òun, ló ń kóra ń kó ń bẹ̀ pé ṣé business tó pè ń fún rè, irú rubbish wo rè, irú kinní kan rè. Ṣùgbọ́n tó bá fún ọ lówó gbàrà lẹ̀ o, ó sì ń gba 3,000 lọ́wọ́ rẹ̀, òun gba $3,000, bẹ́ẹ̀ náà ló tún gba 4 million. Ó nínú àwọn lòun wà tóun ti pè é pé òun gan ló bi òun pé, "Ah babe," pé ṣé o need anything, ṣó wà okay? Lòun á sọ wípé òun need owó, pé kó fóun lówó, òun ò ní kó yá òun. Ó lọ sí send ẹ̀ sí account àbúrò òun. Ó láfi bóun ṣe wá jáde nínú ẹ̀wọ̀n, ló bá tún pè ń pòun wà Nàìjíríà, lòun ò bá dá lóhùn. À ẹ ń ṣe ọ́ lóore ni wọn náà dá lóhùn, ó ti fojú olóore kún kínú. Wọ́n ní ìyẹn náà bá ní ó dá ọ, kàkà kékú mọ̀jẹ̀ ṣẹ̀ṣẹ̀ àwọn ò fi ṣàwàdànù ní o, kàkà tó wò òun ó fi wéèsì tàbí tóun ó ṣe mọ́ ní kó wá òun tún gbà ọ́ nínú ìṣòro. Ó gbọ́n tí yóò bá sọ ní wọ́n ní gbà mí ń gbá òjò, kémi náà gbà ń gbẹ́ ẹ̀rùn. Ó ní bù fún mi ń bù fún ọ làkèrè ń ké lálẹ́ odò, pé kí ló wá dé tó ń bù fún ọ tán tí wò fẹ́ bù fóun, pé n tó bá nílò ẹ kó o fi san, kí wọ́n náà fi san èrè fóun. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Bobrisky lòun ò yọjú sí o. Ó sọ bẹ́ẹ̀. Ó ní ló wá sọ di ìrántó wípé kóńbó mówó òun, òun yọ ọ ní ọ̀dà, ó ti wá di yàrá ìlú náà bá ní òun ò lówó kankan. Ìdí ti jẹ́ ìdí jẹ́. Ó níbi tí wàhálà àwọn ti bẹ̀rẹ̀ nù o, ó níbi tí wàhálà tóun ti rí èèmọ̀ nù o. Mo ní à ó rèé mọ́ ẹni tó fẹ́ tọ̀ síbẹ̀ tí wọ́n náà wá ní òfẹ́ bàbá tọ̀ síbẹ̀, lọ béèrè lọ́wọ́ Òbésèrè kó tó kọ orin tọ̀ síbẹ̀, yóò ṣàlàyé fún ọ. Kó tó máa jẹ́ papásọ̀ tọ̀ síbẹ̀, ẹ̀gbọ́n yẹn ó sọ fún ọ lọ́rọ̀ kan o. Bọ̀bọ́ yẹn náà ti wá dáhùn báyìí, ó ní ó kàn ń jánu ni, sóun ló fẹ́, òun ló fẹ́ gbé lọ kóòtù, ẹ̀rí ẹ̀dà èyí fóònù oló ti sọnù, ibi tó ti kiss ẹ mẹ́rin jáde lọ́mọ Nàìjíríà bá ní àwòtọ́ mọ̀ ní. Wọ́n sàsọ̀sán méjèèjì pé ìwọ náà fẹ́ kiss ní tó ń wá ló kó bọ́. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n ní kí bọ̀bọ́ yẹn fi ilẹ̀. Tí bọ̀bọ́ yẹn bá fi ilẹ̀, tí Bobrisky rè gbé lọ́ọ̀yà dìde àti pé sólówó lọ́ọ̀yà, ibi tí ọ̀rọ̀ Mr. Akpabio ti wọ̀nù lọ́ba tún fẹ̀sùn kàn wọ́n pé ah, bàbá àṣàlẹ̀ rẹ̀ wọ́n ní pẹ́ẹ́n tí mò ń tọ́ ọ̀bẹ mọ̀ nù pé kí ni mo ní ah, tíjọba bá mú yín, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ kiri, èmi ò sì ń bẹ́ o. Lọ́rọ̀ kan, wọ́n ní bàbá àṣàlẹ̀ rẹ̀ ó tó tán, wọ́n ní yóò sponsor rẹ̀, pé wọ́n fìyà jẹ bọ̀bọ́ ẹ̀. Mo ní ó dáa, bí kúnlé lóko bí tàkúté ni ìpàdé di láàlà, àmọ́ owó tán fojú ara wọn rí. Ẹni tí ó bá fojú ara wọn gbolẹ̀, tọ́wọ́ rẹ̀ ó bá dùn ẹnì kejì, àjẹkẹ́ gbọ́ ìròyìn làwà ń kà. Ó dá way forward, ẹjẹ́ àtẹ̀wájú o nínú ìròyìn sánáwọlé mi. Ká mọ́ fi ọ̀rọ̀ Bobrisky, ká mọ́ fi ọ̀rọ̀ gbéborùn, ká mọ́ fi gba gbogbo time tán. Nínú ìròyìn sánáwọlé mi náà láti gbọ́ o, ìjà Mike Tyson àti ọ̀gbẹ́ni Paul ta ni yóò wáyé, ó ti wáyé o. Mike Tyson fìdí rẹmi o. Àwọn èèyàn sì ti kìlọ̀ fún pé mọ́mọ́ para rẹ̀ ẹ́ ọ̀nà fún ọ̀nà ọ̀run ṣé nítorí tó jẹ amọ̀pọ̀ owó ti tán lọ́wọ́ rẹ̀ lóòótọ́, àwọn èèyàn ní gbọ́ bùkátà rẹ̀, àwọn ọ̀rẹ́, àwọn gbogbo ẹ̀, ṣùgbọ́n mọ́ para rẹ̀. Àṣẹyìn wá sẹ́yìn bọ̀, Mike Tyson sá ti fìdí rẹmi, ṣùgbọ́n òun náà ó rówó díẹ̀ gbà lọ lé. Àwọn èèyàn wòjà kò sáà ní ìjà lásán, àbí yóò mọ̀ fi yẹn róra, yóò mọ̀ fi sọ̀rùn àjìjà. Ó dá ọ nínú ìròyìn sánáwọlé mi náà láwọn ti gbọ́ o, tó sọ wípé ààrẹ orílẹ̀-èdè Ukraine, níbi tí ogun tó ti gbóná girigiri láàrin òun àti Russia, ìyẹn Putin, wọ́n ní òun náà mọ̀ ti sọ̀rọ̀ tó mọ̀ tó ó yá ìdí ẹ̀ o, tó ráwọn tí ìgbọ̀rọ̀ ọ̀rọ̀ yìí rí. Wọ́n ló sọ wípé ó ṣeé ṣe kí àwọn mọ́ jagun mọ́. Náà wọ́n sọ pé àṣọ ronú pìwàdà ní só ti sú ọ ni, wọ́n ti fẹ́ pa àwọn aráàlú rẹ̀ tán, ọwọ́ Russia sì lé lára rẹ̀, ojoojúmọ́ ló fi ń wá àwọn tí ó ràn lọ́wọ́, ó ní nǹkan ọjà, òun rè jagun. Ṣùgbọ́n Russia náà, ó láàgùn o, ó láàgùn, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, kó mọ̀ pé Ukraine lè gbóhùn jìgìjìgì báwọn. Lọ́rọ̀ kan, ọ̀rọ̀ tí Trump sọ, tóró náà ti bá Trump ṣèpàdé kí Trump tó wọlé àti lẹ́yìn ìgbà tí Trump wọlé tán, wọ́n ti jọ ṣèpàdé, wọ́n ti jọ sọ̀rọ̀. Ó wá ń jọ bí ẹni pé ọ̀rọ̀ wọn ti ń wọ̀. Ẹ sì mọ̀ pé Trump àti Putin náà rèé, wọ́n súnmọ́ra wọn díẹ̀.
Wọ́n rìn jìnnà síra wọn lójú ayé, ṣùgbọ́n wọ́n súnmọ́ra wọn nú ẹ̀mí. Bẹ́ẹ̀ náà ní láìpẹ́ ìlà gbọ́ wípé Putin bá Trump sọ̀rọ̀ lórí aago lẹ́yìn ìgbà tó wọlé ààrẹ tán, ṣùgbọ́n wọ́n nírọ́ ni o. Tá ń sọ bẹ́ẹ̀, àwọn ilé ìwé ìròyìn Crimea, ìyẹn ní àwọn tí Putin ń jẹ́ bẹ́ẹ̀ ní Russia, wọ́n ní kò sí ní tó jọ. Wọ́n ní president àwọn kò bá Trump sọ nǹkan kan. Ó dá àmọ́ wo ìgbésẹ̀ tí Trump ó gbé o ní kété tó bá dórí oyè nípa ogun tí ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia, bóyá yóò dẹ́kun ẹ̀, bóyá wọ́n rọ̀ náà àbáyọ sí tí àwọn olórí, àwọn ààrẹ àgbáyé yòókù, àwọn alágbára ayé tí wọ́n rójútu ẹ̀, bóyá Trump bóyá yóò dá sí i tí ó sì paná ẹ̀. Ọlọ́run ó fún ṣe àwọn afẹ́kógun àtọ̀tẹ̀ kó parí, kó dẹ́kun lórílẹ̀‐èdè Ukraine. Ó dá o, ànírí jù báyìí lọ ní ti abala sánáwọlé tòní ní pápápá. Ìjọba yẹn bá wà, ẹ̀ bá pín kó kálé kó kakú pápápá báyìí, wọ́n wà mú transfer yín sí àyà àyà. Ó yá, wá gbé àwọn èèyàn wa débẹ̀ o ní pápápá ní mọ́fà kó ṣòfò. Èní ní weekend o, kí a sọ ìròyìn ní kíákíá káwọn èèyàn náà kán rè gbádùn ara wọn. Mo máa tún kí yín káàbọ̀ sínú abala comment section fún tòní o. Ẹ̀yin olólùfẹ́ wa o, bó o ní ojú ọjọ́ lọ́dọ̀ tí yín? Happy weekend o. Èmi àyà náà ni mò ń kí yín o. Mo ní ẹ lówó ẹbí mo ní ẹ sòwò ẹ jèrè. Ẹ ń tá a fi wọlé lórí ti abala comment section lónìí ni @Fúnmilọ́lá860. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, oníròyìn tó dùn bí oyin, àyà jọ̀wọ́ bá wa bá president kó fún wa ní Yorùbá Nation o. God bless you, sir. President wo? President wo mẹ́? Ọlọ́run ní Yorùbá Nation wa. Ọlọ́run ni ó gbà fún wa, yóò sì fi ọwọ́ agbára gbà á kúrò lọ́wọ́ àwọn alágbára Nàìjíríà ni. Ìyá wa Fúnmilọ́lá, ẹ̀sìn ṣeun o, ọlá ò ní dáṣẹ̀ nínú ilé yín. Bẹ́ẹ̀ náà ni àti Ṣọlá Kọ́ládé Samuel, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, well done, you are doing a good job, I'm addicted to your news. Wow, láìsí oògùn, oògùn náà máa wà addicted sí téèyàn bá ti ń lo oògùn àbí tí ń lo oògùn olóró. Wọ́n ní it's now a daily medication for us all. Padding of Nigerian budget by politicians is real since long time. Yorùbá Nation now now. Ẹ ṣé o, èmi náà wà addicted sí, àjọ wà addicted síra wa ni. God bless you. Ọlọ́run ni, Ọlọ́run ló kó wa jọ síbí, ó sì ń jẹ́ ó mọ́gbọ́n wa, ó mú yẹ̀sì dání. Ẹ sọ tiyín, ó nítumọ̀ létí wa, àwa náà ó sọ tiwa, ó nítumọ̀ létí yín. Ọlọ́run á fìfẹ́ sí, Ọlọ́run ní báàrin wa jẹ́ o. Bẹ́ẹ̀ náà ni àtàbímbọ́lá Ilésanmí, wọ́n gbé star síwájú orúkọ wọn, YouTube ló ṣẹ̀dá rẹ̀. Wọ́n ní wọ́n fún wọn ní star torí wọ́n ń fowó wò wá. Member wa ni wọ́n yọ̀ọ̀dà fún yín. Wọ́n ní ibà kéde fún Yorùbá Nation, ẹ kó ètò ẹ̀ ń gbé wá débẹ̀ gan-an ni ó ṣe wá rí i pé àwọn Haúsá ló fi àìmọ̀kan ẹ̀sìn gbàbọ̀dè fún Nàìjíríà látọjọ́ tó ti pẹ́. Kò burú o, Yorùbá Nation, ilẹ̀ òmìnira. Ẹ rí táwọn ẹgbẹ́ Yorùbá Nation kan náà jáde láìpẹ́ ní ọjọ́ tí wọ́n ní àwọn ọba fẹ́ tọwọ́ bọ̀ nǹkan. Aṣáàdúpẹ́ wípé wọ́n sọ̀rọ̀ tó make sense, ìyẹn àwọn ẹgbẹ́ yẹn, wípé àwọn fẹ́ òfin Yorùbá. Haúsá lófin tí wọ́n tó ń pè ní Sharia. A sì dúpẹ́ lánàá, ọmọ Haúsá náà ló sọ̀rọ̀ tó ní wọ́n ti gbàbọ̀dè fún ilẹ̀ wọn, wọ́n gbàbọ̀dè fún Nàìjíríà látara ẹ̀sìn. Ó wá so òṣèlú mọ́ ẹ̀sìn, ó wá pè ní Islam politics. Fúnra wọn náà mọ̀ tó àṣírí ara wọn. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi mo rò mú bọ̀, mo róhun Adébọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi, mo ti sọ tẹ́lẹ̀ pé àwọn dókítà tí ń jalè ìjọba Nàìjíríà tipẹ́tipẹ́ o, social media ló ń tú àṣírí wọn jàre. Ẹ wò, kì í sáwọn nìkan, social media ń tú àṣírí àwọn èèyàn gan. Ká ẹni tó ṣe tó social media yóò dáa fún o. Ọlọ́run, bí ìbá ṣe social media, wọ́n mọ̀ yànyàn jẹ gan. Social media wà gan, wọ́n yànyàn jẹ. Bọ́rọ̀ tí Mohbad ló yí wà ń bẹ̀ tá àti rí nǹkan kan, CCTV camera ó parẹ́ máyé. Ẹ ṣeun ìyá mi dáadáa, àwọn ò ní wá ní tí o. Bẹ́ẹ̀ náà ni àti ìyá wa Ṣọlá Òdùmọ̀ṣù láti California, wọ́n ní wọ́n ti fi ẹ̀sìn Islam mú àwọn terrorist wọlé sí ilẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ ni, so fúnra wọn náà mọ fúnra wọn lóògùn. Ẹ tún fi so sára Yorùbá, so sùọ́ ni láì sára Àbàdàn. Kí ni so yín? Wọ́n ní àwọn náà pè wọ́n wọlé, àwọn náà sì ni wọ́n ń pa á jù. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Haúsá náà ti ń pa wọ́n jù. Ìyà iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n ń jẹ o. Àwọn olórí wọn tún fi ń make business tiwọn pé ẹ mọ̀ pọ́n lọ, wọ́n ti pọ̀ jù. Wọ́n fi wọ́n make business ni. Ẹ ó yá, ìjọba ẹ kówó wá, ó wá ń dùn wọ́n.
Pé owó tó yẹ kíjọba kí Tinubu, ìjọba Tinubu fi san ransom, Shettima ní kó fún. Ayé àwọn Haúsá ti ta pa o. At Fatima Abubakar, ó gùn díẹ̀, ń ò fẹ́ kà tẹ́lẹ̀, ṣùgbọ́n ó mú yes wá. Wọ́n ní ẹ kú òwúrọ̀ ń kú bọ́bí o, àyà ẹ kú iṣẹ́ takuntakun, ibà ìfẹsowápọ̀, kí ẹ pẹ́ fún wa, àṣẹ ẹ̀yin náà pẹ́ fún wa o. If Katsina State government can listen to the guy selling pure water, wọ́n ti listen sí i, wọ́n ti ní ó wálé kó wá móyè jẹ́ o, wọ́n ní kó wá sóríire ńlẹ̀. This 100% assurance that Hausas love themselves. Bẹ́ẹ̀ni, look, since when Yoruba nation is been proclaiming to President Tinubu to settle us and pretending as if we are nothing. Kò sí wàhálà, Olúwa yóò jà fún wa, àṣẹ. Yóò bá wa gba òmìnira Oòduà ní àṣẹ. Some years ago, it was announced that Nigeria will become a Muslim country. I said forever it cannot be done because Almighty Allah, ìyá wa gan mùsùlùmí gidi ni wọ́n. Wọ́n ní Almighty Allah bó náà ṣe mọ̀ pé subhanahu wa ta'ala, àbí ṣé mo gbà, created Nigeria with a triple religion, different languages and cultures. Therefore, kí wọ́n ó sinmi agbájá àti fìtínà tí wọ́n bá kiri. Islam kọ́ ló fi àyè kalẹ̀ fún Boko Haram, nítorí pé ẹ̀sìn Islam tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan ṣe yìí kò fi àyè kalẹ̀ láti máa ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀. Ẹ̀sìn Islam kò sì fi àyè kalẹ̀ láti máa bà tọmọlàkejì jẹ́. Àwọn ilẹ̀ Haúsá ni wọ́n Islam tiwọn tó fi ààyè ẹ̀ ó dá. Ẹ ṣe ìyá wa, ọ̀rọ̀ yín yé wa. Wa náà mọ̀ tẹnumọ́ pé àwọn tí Yorùbá ti wá ń bí ẹ̀sìn àlàáfíà ni wọ́n ń ṣe, ṣùgbọ́n àwọn kan ti gba ẹ̀sìn sódì náà látara àwọn Haúsá. Nígbà tẹ́yìn náà sọ ní ìsìn yẹn ní Islam Haúsá, ẹ bá a bá yọ Haúsá kó ń bẹ̀, kí ló kù? Ó kù Islam. Tá a bá sọ á ní Islam Yorùbá, tá a bá yọ Yorùbá kó ń bẹ̀, yóò kù Islam. Ń tà ń sọ náà ni pé wọ́n ń ba Islam jẹ́, wọ́n ń kó bá orúkọ Islam. Kìrìsìtẹ́nì náà ní tiwọn lára o. Ẹ gbọ́ nínú àkójọpọ̀ ròyìn lónìí tán náà ń gbàdúrà sórí náírà, wọn náà ní òjò di 10,000 to $1. Gbogbo wa la ní lọ́wọ́ tá a jọ di ẹrù, ṣùgbọ́n ṣe é rí ìwà inú wa àti ìṣe inú wa, ọmọlúàbí, ọ̀rọ̀ tí mò ń wá nìyẹn, ọmọlúàbí tí jíjẹ́ ìjẹ́ Yorùbá wa tó fi sí wa lára láti ilẹ̀ wá, òun ló yẹ ká máa fi gbé ẹ̀sìn, òun ló ń gbé ẹ̀sìn jáde lára wa, òun ló ń gbé jáde. Tẹ́ ẹ bá kò sí ìran tí ẹ̀sìn Islam ò fẹ́ dé, kò sí ìran tí ẹ̀sìn Mùsùlùmí ò sí, kò sì sí ìran tí ẹ̀sìn ìṣẹ̀ṣe ò sí. Ṣùgbọ́n bóníkálùkù ṣe ń ṣe, ìwà oníkálukú oúnjẹyọ ń bẹ̀. Torí ẹ̀ náà lẹ ṣe sọ wípé irú nísìn Yorùbá Islam, tó bá yá nísìn yóò tiẹ̀ kúkú di Yorùbá Islam. Wọ́n yóò mọ̀ pé ókè, Yorùbá Islam ní alálàáfíà, táwọn tí Mùsùlùmí, àwọn tí Haúsá kì í ṣe alálàáfíà, yóò dé point yẹn. Bẹ́ẹ̀ náà ni àyà ń já mi sí pé ìwà lẹ̀sìn, ṣùgbọ́n ní Nàìjíríà àwọn ìfẹ́ gbàgbọ́ pé wà lẹ̀sìn. Wọ́n máa ń believe pé ẹ̀sìn ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀. N tí wọ́n sì dá ẹ̀sìn tọ́lọ́run ṣẹ̀dá ẹ̀sìn sí náà ni wípé kó lè ká lè mọ́ fi tún ìwà wa ṣe. Ṣe mọ̀, ìwà wa dàbí ọ̀bẹ ni tó mú nígbà tó bá gé nǹkan, gé nǹkan, gé nǹkan, ó lè kú lẹ́nu. Ẹ̀sìn ni ó wà sápìn ẹ̀ ní bí àtẹ̀yìn bá ń lọ àdá lára òkúta tó ń pọ́n. Ẹ̀sìn náà ló yẹ ká máa fi pọ́n ìwà wa láti fi ṣe déédéé. Yóò yé wọn lọ́jọ́ kan Nàìjíríà, ṣùgbọ́n èyí tèmi mọ̀ dájú ni pé wọ́n ti fi ẹ̀sìn bà nǹkan jẹ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni at Ọláyínká Adésínà, ìyá wa dáadáa, wọ́n ní I seconded the motion Hausa man that says bandit was caused by Muslims politician, right? Lórí irọ́ ni gbogbo ọ̀rọ̀ tí president sọ yẹn o. Burúkú kan kò ní ṣubú lù wá o, ewúkéwu kan kò ní súnmọ́ wa ní orúkọ Jésù, àmín. The Lord in infinite mercy will rise for our release to Yoruba nation, no going back. This president have nothing new to offer because all those leaders are goners. Nothing good can come out of from their own Nazareth. May God take us down to our own land of peace and happiness. Thanks for the good job. Ibà kéde, ẹ ṣé ìyá wa o. Ọláyínká Adésínà, ẹni mo wọ́n sí orúkọ yẹn pé ẹ mọ́ bínú, ẹ wò ó, ẹ mọ́ bínú jàre. Bàbá 70 nǹkan o, ẹ mọ́ bá ń kí wọn kí n mọ́ gbọ́ o.
At Milayo Ẹfọmọtọ̀ṣọ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ń ó jíṣẹ́ àyálìmbá yín sọ̀rọ̀. Wọ́n ní àánú ara mi ṣe mí o pẹ̀lú ọ̀rọ̀ ọmọkùnrin tó ń ta pure water yẹn. Ọmọ ọ̀rẹ́ mi graduated 12 years ago with 2:1. Wow, 2:1 upper credit kọ́ nìyẹn àbí distinction in public health from Babcock and very sound. If you engage in discussions with her, you will know she's full loaded, but no job up till now. Huh, 12 years. Ah, Nigeria has turned to another thing o. Àánú ṣe mí is not easy. Ẹ kó náà wọ́n mọ̀ dúró de èèyàn kan tí ó fún un sẹ́mọ̀. Kó mọ̀ dúró de èèyàn kan tí ó fún un sẹ́mọ̀ gbogbo, kó wá talent ẹ̀, kó fìwé sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ó ti kàwé, kó fìwé sẹ́gbẹ̀ẹ́ kan, kó lo talent rẹ̀. Torí ẹ̀, bá a bá ṣe ń bí àwọn ọmọ wa tá à ń tọ́ wọn, ẹ jẹ́ ká mọ́ gbàgbé talent tán bá ní, káwa náà dictate talent wọn. Talent ni wọ́n wáyé fún yẹn o. Talent lèmi ń lò yìí o. Èmi náà lọ school o, accounting ní o. N ò débí wá mọ̀ béèrè bookkeeping lọ́wọ́ yín o pé bó lẹ ṣe náwó. Talent tọ́lọ́run fún wa la fi ń lóya. Ọlọ́run sì tún fi wá sí ojúṣe ibi tá a ti lè rí develop. Ọmọ tó bá ti ní talent, ẹ mọ́ fi ọmọ tí ń fi toy ṣeré àbí tí mo ń gbìyànjú àti tún àwọn electronics ṣe nù ilé, ẹ mọ́ rèé expose yẹ sí drawing, kó mọ́ draw rárá, yóò wrong. Ntọ́lọ́ ń bá fi sí láti bẹ̀rẹ̀ ní kẹ́ ẹ bá wú síta. Ọlọ́run ó fún àwa òbí náà ní ojú inú tá a fi mọ talent àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ náà ni @Rahim Yusuf, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Tinubu lè ta àwọn ilé ilẹ̀ díẹ̀ àbí lẹ́sìn ní Ìwó ẹ̀ serious àti ààfin baálẹ̀ baálẹ̀ sí ní lóòótọ́, kí owó ètò ìṣúná lè pé o. Ẹran bàbá lọ́wọ́ o, ọmọ ẹni ò bá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Kì í ṣe òwe burúkú tó ti àwọn ọmọ Yorùbá dé ibi tán dé náà rèé, tó ń pòwe pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kan fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ìlẹ̀kẹ̀ ti já dànù báyìí nísìn. Ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà ta ibi kọ́kọ́ ní ìlẹ̀kẹ̀ ó já sí. Ìlẹ̀kẹ̀ sì wọ́n àròwó lẹ̀kẹ̀ àrílẹ̀kẹ̀. Yorùbá Nation jẹ́ now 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 yọ̀ọ̀dà fún bàbá wa Rahim Yusuf. Bẹ́ẹ̀ náà ni @Oris Oríọlá, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ ti bà calculator mi jẹ́ o, torí bí mo ṣe ń tẹ figure yẹn ṣe ló ń laná. Oríọlá Oris, Dallas, Texas. Ẹ wo oye tí president yìí náà fẹ́ fi ṣe bọ́jẹ́ẹ̀tì nù next year o. Èyí tó jẹ́ 27 tó ń bá lọ ní ìsìn, 27 trillion. Wọ́n yáwó yáwó yáwó, wọ́n rí san padà. Bẹ́ẹ̀ náà ni àtìyáwó Ariskat Adigun, ẹ ṣeun ṣeun, yọ̀ọ̀dà fún yín o, ẹ kú owó gbà mí o. Wọ́n ní bàbá ẹ sọ́ọ̀lẹ̀, ìwàásù yìí dá lórí pílàní kejì fún mọ́mí jí o. Daddy G.O tún fẹ́ mú iṣu jẹ lórí àwọn òmùgọ̀. Eléyìí tún ga jù ó. Mọ̀pọ̀ ọ̀lù ló nìbàdàn, Ìbàdàn lẹ́mọ̀, ẹ ò mọ̀ láyípo Ìbàdàn lẹ́mọ̀ o, ẹ ò mọ̀ láyípo Ìbàdàn lẹ́mọ̀, ẹ ò mọ̀. Gbogbo ọmọ Nàìjíríà ń bẹ̀ ní ò mọ̀ láyípo, àwọn olóṣèlú nìkan náà mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni @AmazingGrace, wọ́n ní ilé la ti ń kẹsàn-án ròde o, kí wọ́n bá wa sọ òtítọ́ lórí ọ̀rọ̀ olóògbé Mohbad. Ebi létí ẹ̀sọ́ bá wà ní ìyá mi kọ́lọ́ mọ̀jà sí ìyàwó fẹ́ kọ́ mọ wá mọ́ sí yàn. Àwọn òwe kan wà tó jẹ́ pé ó ti ń ìyípadà ti ń dé bá ilé tí ẹ̀sọ́ bá wà nú ẹ̀ lèèyàn lè rí ẹ̀kọ́ ẹ̀sọ́ kó jáde nú ẹ̀ ròde. Ní ìsìn èèyàn ń tòde kẹsàn-án wọlé. Ilé tí ò bá lẹ́sọ̀ọ́, ẹ lọ wá ẹ̀sọ́ ń ta tẹ́ wàá fi sínú léhùn. Ọ̀pọ̀lọpọ̀ lé ní ìsìn ni ò lẹ́sọ̀ọ́. Ah, ọ̀gá, kọ́lọ́run ṣàánú wa. Mohbad, Mohbad, ẹ wo bí wọ́n fẹ́ parí ọ̀rọ̀ Mohbad sí. @Josephine Fadirepo, wọ́n ní Nàìjíríà for sale o, tá ń fẹ́ ta, ta ni ó rà? N ò lè rà tán bàtà fún mi kọ́bọ̀ kan. Wọ́n ní Yorùbá nation will stand. God will judge all these people for all their atrocities. Their conscience has been buried. I beg, I tried, ó jàre. Yorùbá nation is not going back by God's grace. Bẹ́ẹ̀ ni o, iwájú iwájú lọ́pàá ẹ̀bì tí wàá ń ré sí.
Àti yàwá Aṣọlá Ọdùmọ̀sùn, wọn ní ibà ìfẹsowápọ̀ ìbànà fẹ́lẹ́fẹ́lẹ́, à ń gbádùn yín o, à ń gbádùn yín gan-an ni. Ẹ kú iṣẹ́ ọpọlọ o, Olúwa máa bá wa ṣe o, àmì àṣẹ Èdùmàrè. Happy weekend o. Mọ́tò tí ń wára rẹ̀ ńkọ́? Ṣé ń gbádùn rẹ̀? Sáàmù ọ̀rọ̀ pẹ̀lú mọ́tò yẹn o. Bẹ́ẹ̀ náà ni àti Olúṣọlá Adébáyọ̀, wọ́n ní he is neither a Fulani nor a Hausa indigene, could be from Kogi or Middle Belt of northern Nigeria. He has genuinely presented his case as someone who is versed with Islamic religion. Bẹ́ẹ̀ ni bàbá wa tó bá wa sọ̀rọ̀ lánàá nà sí àyẹn, ó wọ inú agbárí mi. Kọ́lọ̀ ń jẹ́ káwọn èèyàn gbọ́, kọ́ mọ́ fi ṣàbòsí àtẹ̀tàánú, torí wọ́n lè ní kinní kan mùsùlùmí sílẹ̀ tó sọ̀rọ̀. Ọlọ́run ó jẹ́ ká ní ìfẹ́ làkọjá òfin. Bẹ́ẹ̀ náà ni àti bàbá mi dáadáa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní òṣèlú dé, kálukú ń lérí máa ṣe yìí, máa ṣe tọ̀hún, àmọ́ àwọn tí wọ́n ń gbìyànjú, àmọ́ àwọn tí ò ṣe ò kọ́tì. Bọ̀dá mi Gbẹ̀ngà Adébóyè Gbẹ̀ngúlò fún ọ̀tán. Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú iṣẹ́ ọpọlọ. Ẹ jẹ́ ìrántí bọ́dà mi, ọ̀gá mi, bàbá mi Gbẹ̀ngà Adébóyè, kọ́lọ́njọ́ kó mọ́ bá ń fún wọn lóorun aládùn, kọ́ mọ́ sùn lọ láyà olùgbàlà. Ah, ọ̀dà Gbẹ̀ngà Gbẹ̀ngúlò, aláyé mi Gbẹ̀ngúlò, aláyé mi Gbẹ̀ngúlò. Bẹ́ẹ̀ náà ni àti Manuel Adéoyè Sotinwa, ṣé mo gbà á? Bẹ́ẹ̀ ni, Emmanuel Adéoyè Sotinwa, ẹ jọ̀ọ́, ẹ ṣàṣàánú mi, ẹ bá ń gbà bẹ́ẹ̀. Wọ́n yàn bẹ́ẹ̀ ni Bobby, Tinubu máa ṣe ìjọba rẹ̀ kí Nàìjíríà tó pín sí wẹ́wẹ́. Ọgbọ́n tí Tinubu àti àwọn ènìyàn yìí ń dá nìyẹn, àti North, West, East, àwọn àgbààgbà ti mọ̀ pé Nàìjíríà sì máa pín, oníkálukú ń kó owó tí wọ́n máa lò kó tó di pé Nàìjíríà pín ní o. Ṣé lóòótọ́ àwọn náà ni wọ́n mọ̀ pé yóò pín? Ó dáa, ká mọ̀ wò bí tí yóò bá lọ, ká mọ̀ wò. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ́ rántí wípé bọ́gbọ́n bá ti pọ̀ jù fún ọlọ́gbọ́n, ìmọ̀ dòmùgọ̀ ni. Mo lérò wípé ọgbọ́n àgbọ́n àgbọ̀n jù kò ní í di òmùgọ̀ fún ààrẹ, torí Àṣàkẹ́ ti fi kọrin, ìwọ ló gbọ́n jù, ọgbọ́n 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 àgbọ́n ọgbọ́n jù, ó máa ń pọ̀ lọ́gbọ́n ní ọgbọ́n ọgbọ́n, á ò fi tọ́gbọ́n wọn ó bà jáde. Bẹ́ẹ̀ náà ni Àtìmíláyọ̀ ẹ̀fọ́ mọ́tòṣe, wọ́n ní bá ọ̀gbẹ́ni Bobby, inú wa ò kì í dùn pẹ̀lú bí wọ́n ti ń ṣe owó Yorùbá Nation. Jọ̀wọ́ tètè dé, ìrẹ̀wẹ̀sì ń gbá ọkàn gbogbo wa pẹ̀lú ẹ mọ̀mọ́ lómi omijé kílẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀rì mọ́ yọ̀, èwo ń tómi jẹ́ lójú ayọ̀, ẹkún ayọ̀ láàrin lórí Yorùbá Nation láìpẹ́. Wọ́n ní àwọn òfin inú dídùn gbádùn ìròyìn tòní o. Ọmọ onínàkúnà ní Nàìjíríà, ẹ gbọ́ ìṣúná owó fún 2025 yẹn, ẹ jẹ́rìí mọ́ yọ̀. Ẹ mọ̀ torí Nàìjíríà mọ́ ronú, ẹ mọ̀ jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ rè lásùtì ṣé ẹ níyọ̀ ńlé, ẹ bu ṣúgà díẹ̀ sí i, kẹ wọ́n nǹkan míì bẹ́ẹ̀ bá tó nílé, ẹ wọ́n sí ẹ lè wọ́n Magí oníyọ̀. Ẹ mọ Magí oníyọ̀, kí náà máa ń pe Magí ná? Mo ti gbàgbé ókọ rẹ̀. Ẹ sá wá nǹkan lá, inú yín ó lè dùn. At Moradeyo Alaba, ìyá mi rárá, wọ́n ní how is it possible for a country that keeps borrowing to actualize their fake budget when there is any sense of raising money according to their pocket, but always keep up in debt to survive and not even use for betterment of Nigerians? Thank you and God bless. Thank you too, ìyá mi dáadáa. Owó yíyá yìí náà ní bí aláfiṣe ó bá yá àwọn tí ń yá wọn lówó gan-an, wọ́n máa ṣàṣẹ. Ti gbọ́ pé IMF ti sọ fún wọn wípé gbogbo policy Tinubu pé inflation náà ló ń bá dé, pé kò inflation figure, percentage rate inflation, wọ́n ní figure mélòó ló tiẹ̀ ló wà yẹn náà, wọ́n ṣáà ní ògbéra. IMF nìyẹn o. Tinubu mọ nǹkan kan yóò ṣe, yóò làágùn. Ìyá mi Riskat Adigun, mo tún pàdé yín bí. Wọ́n ní àṣà ń double cross ara wa. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú àjálẹ̀ o. Ìròyìn Nàìjíríà bani nínú jẹ́ gan ni, tí kì í bá ṣe Ẹ̀rín, orin àti àwàdà tí ẹ fi ń gbé ìròyìn náà jáde, ó lè dá ìlera sí inú ọkàn wa jọjọ o. Ọlọ́run á bá wa dá ẹ̀mí yín sí o pẹ̀lú àlàáfíà ara. Àmín, àmín, àmín. Ẹ sì ní kú mọ́ gbogbo abiyamọ lójú. Àmín ẹ̀yin abiyamọ o. Ẹ ṣeun ṣeun, ìyá mi. Ẹ wọ́n ní bẹ́ẹ̀ ni Ọlọ́run á fi àwọn ọmọ yín ṣe ìdùnnú fún yín dalẹ́ o. Amina ya Allah. My love to your family, my love to your family too. Ẹ ṣeun ṣeun, ìyá mi, yóò dáa fún yín. Ẹ máa gbàdúrà fún mi, ẹ sì máa sọ̀rọ̀ abiyamọ sínú ayé mi. Ẹ gbogbo àwọn èso tí yín náà wọ́n wà ní rẹ̀ dànù lójú ayé yín. Ẹ̀yin náà ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ o, yóò dáa fún yín. Ẹ torí ẹ dà mí pọ̀ mọ́mọ́. Ẹ ṣeun ṣeun. Bẹ́ẹ̀ náà ni @Emmanuel Ọlọ́fìnníkà, wọ́n ní n ò fẹ́ ní Ọlọ́fìnníkà torí kò ní àmì lórí, ẹ má bínú. Wọ́n ní mo kí yín o, eégún àtìró àti èèyàn àtìró, mò ń gbálàlá yín gidi gan ni o, gbogbo ìgbà ni o wọ́n ń gbálàlá mi. Ṣé Yorùbá tún ní gbálàlá? Ṣé gbádùn ní jẹ́ bẹ́ẹ̀? Mo tún kọ́ èdè mi lónìí o. Ìròyìn yín ò láfiwé rárá, ó dá dúró gedegbe ni, ó sì kún fọ́fọ́. Ẹ wá dákun, ẹ yé pé 15 ní 15 mọ́, 15 ní Yorùbá ń pè ó. Àṣẹ lóòótọ́, 25 ní 25. Ẹ ṣeun o, more power to your elbow. Ah, Yorùbá fààyè ká pè ní 15 náà lẹ́ àpèjá ẹ̀ ní Àbújá ọ̀rùn ọ̀pẹ ní 15 náà. Ó dà, á mọ̀ pé 15, á mọ̀ gbìyànjú 15 yẹn náà ló lọ straight. Nígbà téèyàn bá fẹ́, ó ní kinní kan tó máa ń pè ní English náà, abbreviation, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ náà tí kinní bá tẹ̀léra wọn, àwọn vowel. Wọ́n ní márùn 15 ni mọ̀ pé ó dáa, yóò dáa fún ìyá wa. Bẹ́ẹ̀ náà ni @Ògúnrìndé Adébísí, wọ́n ní yíba gbé wa débẹ̀. Àwọn olóò máa ń pe yíba náà, yíba torí ibà ni, ṣùgbọ́n àwọn èdè kan náà wà tó máa ń pe yíba, ó correct gan. Ẹ jọ, ẹ yá mi ní ìlú yẹn, ẹ bá ń kọ́ ní next comment lọ́la. Wọ́n ní compliment of the season, sir, ọmọ alálùbáríkà, long life and more blessings in good health. Àmín o, ẹ ṣeun ṣeun. Àdúrà yìí pọ̀, ṣùgbọ́n àdúrà yìí pọ̀ jù. Ẹ ṣeun ṣeun, mo kó gbogbo ẹ̀jẹ̀, mo kó lá ẹ, mo kó àdúrà yín lá, mo gbé tó àdúrà mi. Wọ́n ní ìpọ́nwọ́lá ní ìgbádùn ọbẹ̀ o, mo ń gbádùn, mo gbé fún ẹ. Yóò dáa fún yín, ẹ yóò dáa. Ẹ ṣeun ṣeun o. @Ògúnrìndé Adébísí, yóò dáa fún yín o. Bẹ́ẹ̀ náà ni @Evelyn Alamu, wọ́n ní godson ọ̀gbẹ́ni Bobby, you are a blessing to our generation. Ìbá gbé wọn débẹ̀, Yorùbá nation no going back. Ìbá gbé wọn débẹ̀, Ọlọ́run ní gbé gbogbo wa débẹ̀. Ẹ ṣeun ṣe, inú mi sáà ń dùn pẹ̀lú gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ comment yín lónìí. Ẹ fi mú ìwúrí fún mi ni kí n lè jára mọ́ṣẹ́ sí i, ṣùgbọ́n wọn ò ní jẹ́ ó wọnú orí mi. Gbogbo àdúrà yín yóò gbà lórí mi, yóò gbà lórí tiyín náà láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá o, ní báyìí àwa transfer sínú àkójọpọ̀ ròyìn ká mọ̀ fún yín jẹ́ ńkọ̀ọ̀kan èjèèjì báyẹ̀ bá wà bá pín kó kálí kó kakó, ẹ mọ́ bá ń ká lọ. Ó dá o, ẹ káàbọ̀ padà o, ẹ̀yin olólùfẹ́ wa àti àyà àdúpẹ́tẹ́ gúnlẹ̀ láyọ̀ o. Orí ọ̀fẹ́ Ọlọ́run ajẹ́ǹjẹ́ tààtàánú rẹ̀ ló ń bá wa lò ń bí ìbàròyìn náà ní o. Èmi náà ti ń retí yín látàárọ̀. Èmi ní wọn àwọn gba steering lọ́wọ́ àyà ní ìsìn tí wọ́n gbé yín débẹ̀. Èmi ni Ọlọ́run fi kọ́kọ́rọ́ ọkọ̀ lé lọ́wọ́ báyìí. Ọlọ́run yóò sì bá wa wà á, torí Ọlọ́run nìkan ló lè wà ní láwàyé o. Èèyàn kankan ò lè wà èèyàn kankan lọ bí kankan o. Béèyàn bá ń wà ọ́, tọ́ bá ní à ń wà ọ́, ń parọ́ fún ọ ni o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá, ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ àti nǹkan panu sí, torí ẹni tó jẹ́ weekend. Ẹ̀yin náà ẹ treat ara yín to stupor, ẹ̀yin náà ẹ treat ara yín to the best, kẹ́yìn náà wá nǹkan tó dáa jẹ. Wọ́n ní tẹ́jẹ́ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Ẹ mọ́ para yín lórí ọ̀rọ̀ ilà ìlólé ayé yìí o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ tiẹ̀ ṣe fàájì ara yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ máa nà yẹ, ẹ máa náwó kẹ́ ẹ nára sára yín. Ó dá o, àwọn àmọ́ wọnú ìròyìn lọ báyìí o ní pápápá. Báyẹ̀ báyọ̀, ẹjọ́ ẹ bá pín kó kálé kó kákó, ẹ̀sìn mọ́ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Eléyìí tá a kọ̀ mójútó nú ìròyìn lónìí, ẹjẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ Mele Kyari tí wọ́n ti sọ wípé kò sí ìgbésẹ̀ kankan látọ̀dọ̀ ààrẹ o láti lé Mele Kyari lọ. Ta ló sọ bẹ́ẹ̀?
Wọ́n ní ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà ògbàbẹ̀ o, ẹni tó bá wò sẹ́jú akàn yóò pẹ́ létí omi. Bàbá Sunny Adé ló fi kọrin. Wọ́n ní kò sẹ́ni tó lè lé Mele Kyari kúrò lórí àga NNPC. Làwọn Yorùbá ní abẹ́ ìsí ni, kò sẹ́ni tó lè lè bá ọ̀pọ̀ ọmọ Nàìjíríà bá ló tó tó náà nù, bá a bá ló tó onílù àsìmísìmí, àìtó onílù àpàlùdà. Àwọn ọ̀jẹ̀ àwọn náà máa kọrin báwọn pẹ̀lú lù gángan àti yáàlù bẹ́ẹ̀ náà ni. Ó wá ní àwọn tó ń gbé ìròyìn káàkiri pé ó máa fipò sílẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, pé ààrẹ Tinubu máa yọ ọ́, ní wọ́n ń tara wọn ni. Agbẹnusọ iléeṣẹ́ NNPC ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ọ̀gá òun, ó ní ṣé àwọn náà fi ọ̀gá òun ṣiṣẹ́ ni, sọ̀nà gba Mele Kyari ṣiṣẹ́ tó fi di wípé wọ́n ní àwọn ni wọ́n fẹ́ yọ ń bẹ̀. Ṣé Yorùbá tó sọ wípé àti ránmú gángan òsẹ̀yìn kan náà pé àwọn lẹ́nu ń bẹ̀, kò sí èèyàn kankan tó lè yọ Mele Kyari, ọ̀gá NNPC. Gbogbo ayé, gbogbo ọmọ Nàìjíríà ń fẹ̀sùn kàn wípé ó ń sowó òlù kúmọ́kúmọ́, kò refinery, kò rí kankan ṣe lórí ẹ̀. Wọ́n tún kówó fún nǹkan fi tún refinery ṣe, àgbọ̀ nǹkan kan. Ọjọ́ wo ni Rufai sì sọ̀rọ̀ yẹn o? Ó ní ṣùgbọ́n ó tún ṣe, kò tún ṣe o, refinery ṣiṣẹ́, kò ṣiṣẹ́ o. Ó láwọn ń gbépo jáde, ó láwọn tiẹ̀ tún ní àfojúsùn 1.8 billion barrel per day táwọn fẹ́ mọ́ ta. Ó ní àwọn làwọn pawó fún ìjọba jù. Ó ní ìjọba ò lè fọ́n ṣeré. Ó ní sí àwọn ni wọ́n gba Kyari ṣiṣẹ́ ni tí wọ́n fi mọ ọjọ́ tó máa kúrò lẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n ṣáájú la gbọ́ wípé ààrẹ Tinubu ń ṣe àtúntò àwọn ọ̀gá NNPC lọ́wọ́. Àwọn mẹ́ta kan ni ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn sípò. Ibẹ̀ làwọn èèyàn ti ń retí pé wọ́n á yọ Mele Kyari, wọ́n á fẹ́ lòmíì dípò rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n agbẹnusọ NNPC ní ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan sọ pé ká sì máa wò ó. Mo ní ṣe ká sì máa wò Abíọ́lá, bàbá mọ̀ ti rè sinmi ní ọ̀dọ̀ olùgbàlà, ká sì máa wò kílẹ̀ ń wò. Tó bá máa yọ, wọn á ti yọ látijọ́ yìí. Ṣé kí ló mú ààrẹ Tinubu tí ò gbọ́ ìpè àwọn èèyàn nígbà tí wọ́n rí sọ fún ní ìsìn? Wọ́n jáde síta, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọ́n fẹ́ káwọn yọ àwọn mínísítà kan làwọn ṣe yọ wọ́n. Ìpè igbe àwọn ọmọ Nàìjíríà làwọn gbọ́. Kí ló dé tán gbọ́ igbe àwọn ọmọ Nàìjíríà lórí Mele Kyari? Nínú àwa tá a wà ń bí, mélòó ló fẹ́ kí Mele Kyari sì wà ń bẹ̀? Ẹ wo ìjẹkújẹ tó jẹ. Lọ́rọ̀ kan, wọ́n ní kásìmọ̀ wà Abíọ́lá o, wọ́n ní yóò sojú gbogbo wa o. Mo ní ó dáa, bó bá ṣe ń lọ, àmọ́ jẹ́ kí ẹ̀yin èèyàn mọ́ gbọ́ update o. Ó dáa, ní pápá àpẹjá kó ń bẹ̀rẹ̀ ẹjẹ́ àtàrà ṣàṣà ká dé ilé ẹjọ́ tó ga jùlọ, Supreme, níwájú adájọ́ tó dá ẹjọ́ yìí láàrin àwọn gómìnà 16 àti àjọ EFCC tí wọ́n ń pè pé wípé kán wọ́gi lé ẹgbẹ́ ìyẹn àjọ EFCC, tí wọ́n ń pè pé wípé kán wọ́gi lé àjọ náà, àjọ ìjọba náà tó ń dẹ́kun sísowó òlù mọ̀kùmọ̀kù, kúmọkùmọ, front and back. Wọ́n ní kán wọ́gi lé wọn. Wọ́n ní nítorí wípé òfin tó gbé wọn kalẹ̀, àwọn àtà ICPC ni o, wọ́n lófin tó gbé wọn kalẹ̀, wọ́n ní kì í ṣòfin Nàìjíríà. Wọ́n ní convention UN lásán ni. Nígbà tán wá déwájú adájọ́ Supreme, ẹ sì mọ̀ pé ilé ẹjọ́ tó ga jù nìyẹn. Bẹ́jọ́ bá ti ntán bá ti dá ń bẹ̀, òun lábẹ́ gé, kò síbi tẹ́ tún lè gbé ẹjọ́ yẹn lọ mọ́. Ṣùgbọ́n wọ́n ti wá dá àwọn àjọ EFCC láre báyìí o, wípé mímí kan ò lé mi, kùkùté ní ẹ̀ ń bá mì ó ní òmìnira rẹ̀, pé ń bá mi kùkùté, ara rẹ̀ ló mì, wípé EFCC has come to stay, ICPC has come to stay. Àwọn oníwà ìbàjẹ́ nìkan máa sá lọ kó ń lù na. Gómìnà yẹn wá ní sàn wá ní oníwà ìbàjẹ́ ni àwọn èso oníwà ìbàjẹ́, bí kò ṣe wípé àwọn kófìrí wípé wọ́n ti ń lo EFCC politically, pé kì í sì ṣẹgbẹ́ olóṣèlú, pé wọ́n ní kán wá ja ìjà, pé wọ́n ní kán wá dojú ìjà kọ ọ̀bàyéjẹ́, àjẹbánu, àwọn tí ń kówó jẹ, àwọn tó ń jí owó òlù. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ti fi ẹ̀tẹ́ lẹ̀, wọ́n ń pa làpálàpá. Wọ́n bá ní làpálàpá arọ́ yín wo náà ń pa, pé gbogbo ẹ̀yin gómìnà yìí náà sọ́wọ́ yín mọ́ ni, pé ságo ń búgò, pé sọ́wọ́ yín mọ́ ni, ẹ̀yin ń ṣe politics. Ẹ̀yin náà tó bá tẹ́ bá ní politician ń lo EFCC, ẹ̀yin náà rè lò wọ́n, ẹ̀ rè lò wọ́n láì nínú bó sì ṣe ń ṣe ẹjọ́ yẹn nìkan nú wọn. Benue ló ti pé ló ti recall Attorney General wọn wípé ta ń ránṣẹ́. Mo rò pé wọ́n ti sáńgbẹ́rẹ́ pàpọ̀ pé tí EFCC bá rè win ní case, wọ́n fojú yín hàn mọ̀ bó. Ṣùgbọ́n àyà wa ń gbé tímilétí nísìnyí wípé Ọ̀gá mi, ẹ sọ fáwọn gómìnà yìí o, kí wọ́n retí ìwé látọ̀dọ̀ EFCC o. Ìpadàbọ̀ Abidjan, mo ní kó mọ́ ti sọ bẹ́ẹ̀ torí wọ́n enjoy immunity lọ́wọ́ gómìnà nìyẹn. Ó ní ọ̀ ó ní ṣé immunity wọn ò ní tán ni? Ó ní ẹ jẹ́ kí ọwọ́ wọn bá yàyà pé immunity wọn máa tán, EFCC máa fojú wọn hàn màbó, pé tí Nàìjíríà government bá tún wá rè gbé agbára fún EFCC tán, tún ṣe òfin míì pé wọ́n lè prosecute báwọn fúnra wọn, wọ́n lè dá tribunal lẹ̀ tán bá ti mú yàn tán, kán sì mọ́ dájọ́ fún wọn ní a yóò lé o, tán bá fi lè ṣe wọ́n ní independent commission. Mo ní à òótọ́ ló mọ̀ sọ pé àyà ìwọ gan o ti ń tú tì fún tẹ̀dọ̀ politics Nàìjíríà àti current affairs. Ó níbẹ̀ ní ọ̀gá mi, ẹ̀yin náà mo fi jọ. Mo ní ọmọ rí ni ọ́, ìwọ náà ó rọ̀ ọmọ fi jọ lọ́rọ̀ kan o. Wọ́n ní EFCC, ṣé wọ́n ní ránró báyìí? Ṣé wọ́n ní padà wàá mọ̀ fi ojú àwọn ará bí ìgbolẹ̀? Ọlọ́run yọ ti Benue, ó suspend AGF ẹ̀. Ǹjẹ́ wọn ò tí ì dọ́kọ délé dálé mọ́ báyìí? Gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ẹ ní kan pa orúkọ EFCC rẹ̀ lára wọ́ọ̀lù Nàìjíríà, ẹni tọ́wọ́ rẹ̀ bá mọ́ nìkan ló lè kó gojá lọ́dọ̀ EFCC nínú gbogbo yín báyìí o. Tó bá ti tọ́ ẹ bá ti parí ìṣèjọba báyìí, kẹ́ ẹ yá sá lọ bíi tọ́ba ṣẹ́kì ni o. Láì jẹ́ bẹ́ẹ̀ tí ń bá inú wò. Nínú àbájáde ẹjọ́ náà nílé ẹjọ́ Supreme ti sọ pé lóòótọ́ UN Convention tí wọ́n lò láti fi ṣe atọ́nà òfin tó gbé EFCC kalẹ̀ àti ICPC, ṣùgbọ́n ó ti di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe act fún tó gbèrò pé bó ní àjọ ó ṣe wà tí ò ní ní òpómúléró. Wọ́n ní òfin Nàìjíríà ó tì lẹ́yìn wọ́n ní, àti pé iṣẹ́ takuntakun ni wọ́n ń ṣe. Kí ló dé tí àwọn gómìnà ṣe ń wà against wọn? Mo ní à wọ́n wà ní wà against wọn nígbà jẹ́ pé gómìnà gan-an iṣẹ́ ọwọ́ wọn ò mọ̀ ọ́n náà kówó jẹ jù Nàìjíríà. Ah, security vote àfi wì àrí nǹkan kan. Èmi ni allocation àfi wì àrí nǹkan kan. Àròmí ààrẹ jẹ́ gbogbo ẹ̀, wọ́n kàn ńlá ni, wọ́n kàn ńlá. Ó rẹjá kó ń bẹ̀ wo owó bá ṣe lọ, kò tiẹ̀ sí nǹkan kan tí ó lọ ń bẹ̀ mọ́. Supreme Court ti dájọ́, ó ti di wọ̀ọ̀rọ̀ nǹkan tọ̀, wọ́n ti fẹnu ọkọ̀ gúnlẹ̀ síbì kan. Kò sí bàbá ńlá bàbá wọn ẹnì kankan tó tún lè nìkan gbé EFCC àbí kan yọwọ́ kílà ń kó wọn kúò láwo mọ́ o. Báyìí eléyìí ó gba time díẹ̀ o. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Wike àti Dèjì Adéyanjú. Wọ́n sọ kò bá kùn gbé ọ̀rọ̀ síra wọn, á mú apá méjèèjì wá torí àwa ìfarí apá kan ká dápá kan sí. Lẹ́yìn tá a bá dé ẹ á gbọ́rọ̀ lẹ́nu wọn ní ìsìn. Àkọ́kọ́ tẹ́tí Wike sí ẹ torí wọ́n ní ó fà bàrà kékeré gba ní ńlá ní ìsìn. Kò mọ̀ pé ọmọ kékeré bó bá tẹ̀ ń sọ̀rọ̀ sáwọn ẹgbẹ́ rẹ̀ tẹ́jọ wà, tẹ́jọ jẹ́ sàwáwù, tó lẹ́nu jù wọ́n lọ, á sọ pé nígbà tó ti mú nǹkan tó jù rẹ̀ lè òun sọ̀rọ̀ sọmọ kékeré. Àgbàlagbà tó bá sọ̀rọ̀ sọmọ kékeré, ẹ mọ̀ pé tí ọmọ kékeré yẹn bá dá padà fún, ẹ mọ̀ pé yóò le, yóò dùn. Àti èmi ò tí ẹ wà mọ̀ pé lọ́ọ̀yà ní Wike náà, lọ́ọ̀yà ní Dèjì náà, wọ́n á jọ fà á kó tó ra wọn. Ṣé lóòótọ́ ni Dèjì náà ti ṣe politics? Tó bá ṣe politics nǹkan, kí ló burú nínú kéèyàn ṣe politics? Kí ni Dèjì fi dá lóhùn pé òun ṣe politics? Dèjì ní Gani Fáwẹ́hìnmí, the great Gani Fáwẹ́hìnmí, lójú ayé wọn, wọ́n ti ṣe politics ni. Ó ní Fẹ́mi Fálànà tó jẹ́ àwọn táwọn ń wò níwájú gan nínú career òun, ó lóun náà ti ṣe politics lóńdórí, ó ló lùsì ni. Ó ní kí ló wá dé tóun ò ní gbégbá politics nígbà jẹ́ pé àwọn agbèrò, àwọn èèyàn jákújákú náà pọ̀ nínú politics? Bí ṣe ń sọ náà nù pé àwọn èèyàn gidi sì ti ṣetán láti wá gbapò wọn. Wọ́n ní tó fà á nìyẹn tí Nàìjíríà fi bàjẹ́. Àwọn èèyàn gidi ò lọ join politics ni, wọ́n fi àwọn jákujàku síbẹ̀. Ó sọ̀rọ̀, ojú ó sì mọ̀ pé Wike ó ti mú nǹkan tó má bàa ronú. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì. Tá a bá dé, á lọ tààràtààrà sí headquarter NURTW, á wò bí ṣe ń lọ ń bẹ̀ lórí ọ̀rọ̀ tí MC Olúọmọ. Ó yá, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Wike. Lẹ́yìn náà, kẹ́ bá ń tẹ́tí Dèjì Adéyanjú. Ìbéèrè nìdáhùn, ìsọ̀rọ̀ nígbèsì, part one and part two. Ẹ bá ń tẹ́ sí ká fi Wike ṣe yẹ̀yẹ́.
One young man, they call him Adeyanju, from Kogi State. He's also part of society. This was a young boy who came to me that he went to deputy, he went to National Publicity Secretary of PDP. I said no. Yes, I said no. Yes, I said won't be, and he was not.
Yes, I have no regret about it. Then suddenly became a civil society activist. What kind of country are we in? Then you see him to go to a place to say, "Wike, you are grabbing land, Ruga." This is the kind of civil society you are talking about. People have no job. You turn to civil society. Now, those who say that the governors should not. You mean as I am, as a governor of a state, take for example as FCT, for example, as a, I mean, when I was governor, yes, then take as a minister of FCT.
The great Gani Fawehinmi, the sage, ran for election in this country, contested for election in this country and lost. Gani Fawehinmi is one of the most revered activists in this country, even on the continent. The great Femi Falana, Baba Falana, he ran for governor in Ekiti and lost. Does that reduce the quality of the work that he does for the society? Mandela the Great ran for political office, won. If Martin Luther King was around, Martin Luther King would have run for office. Wike wants everyone to leave politics to rogues like him, people that change election results and falsify election results. His idea of nation building is where rogues like himself will be in charge at the helm of affairs. You know, so all citizens of conscience should get involved in politics. I have no interest in politics anymore. I have gone, I have tried, I have seen that they can never change. He knows I'm not a stranger to him. We talk on WhatsApp, we talk all the time. So, but that will not make me to see Wike doing the wrong thing I stop criticizing. I will criticize him. There was a time I criticized him vehemently and he called and was saying, "Why am I criticizing?" I said, "I will criticize you no matter what. I will criticize you. It does not mean because you are my friend, you'll be doing the wrong thing, I will keep quiet. Never. I will criticize you." His friends called me. Fayose called me. The former Attorney General, all his friends called me. But I continue to criticize them. And I have severally praised Wike for doing the right thing. If he does the right thing, I will praise him. His outburst about me and some persons in the country. Our only crime is that we have decided to challenge him. We have decided to do constructive criticism to some of his bad policies, his anti-people policy in the FCT, and issues around land grabbing of poor people's homes, you know, and giving it to his friends. Thank God that in his reply, he has not faulted us for the allegations we have raised. He has said yes, that he's giving the land that he's grabbing from poor people to his friends. That should he give the land to his enemies? You know, this is the kind of people. These are the kind of people that are ruling our country. People that should be in jail. People that should be in jail for corruption, for stealing, for electoral fraud and malpractice. You know, they are the ones that want to give lectures on morality. He allegedly said that I came to him, I begged him to be National Public Secretary of PDP. All Nigerians know that I resigned from politics 8 years ago. And that event that he's talking about happened before I even resigned from politics. Since my resignation from politics, I have been jailed, I have been hounded, I have been beaten on the street. Nyesom Wike has severally called me over the years. We have maintained communications with him. And many times when I criticize him, he calls me and said he does not want friendship with me again. He does not like to be criticized. You know, I didn't meet only Wike. I met when I was still actively in politics. I met every governor of the PDP then. I've never seen where consultation with party leaders results or it will be tagged begging. And Wike did never said to my face that he will not support me. In fact, when I was actively in politics several years ago, he told me twice, he supported me twice. First, you will recall that he was the one that brought Ali Modu Sheriff. We opposed him for bringing Ali Modu Sheriff. We said it was selfish, it was personal. He kept saying he was right. And after Ali Modu Sheriff showed him shege, he came back again and was crying. So the issue was, when I was in PDP about close to 9 years ago, the party wanted to do a convention. And because the party wanted to do a convention, I wanted to initially contest for public secretary because that was what was zoned to the North Central, where I come from. Thank God he gave background information about me. He kept saying, "Oh, that young boy, one young boy, one young man." Wike is just 11 years older than me. And maybe it's because he's not looking like, he's looking older than Tinubu and Buhari combined. That's why he now feels that he's an old man, he's an ancient of days. Wike is a young man. I don't know where he got this idea that he's now an elder statesman for making noise all over the place. So I can do this all day, all year. You know, he said I'm jobless. Look at the edifice that you people have come to. This is our office. Does this place look like a jobless place? We employ over 25 people in this place. You know, that is both lawyers and non-lawyers alike. Somebody says that we are jobless. We are not like Wike, who has always had his mouth tied to the bottle patrimony of our country. I have never been elected as a public official or a political appointee. I was a trader. I've been a trader for years. Then I look at the way he's grabbing land in the FCT all over the place and giving it to his friends. He's grabbing even parks, stealing people's parks and turning it into residential building. And he expects people not to complain. Whenever you challenge him, he will call you.
Yeah, and there's nothing I'm saying that I don't have receipts. When and that time, what made me to start fighting, what made me to disagree with Wike was he called us and said he was going to support Jimmy Agbaje. He said he was going to support Jimmy Agbaje because Southwest has never produced a national chairman for PDP. And he made a fantastic case for Jimmy Agbaje. We said, "Okay, no problem." Subsequently, after some time, we started hearing that he wanted to now support his kinsman, which is Secondus. Because according to him, he said Jimmy Agbaje is beginning to prove like he's somebody that cannot be controlled. Wike is always looking for puppets. That's why he has found himself in this quagmire with Fubara. And I commend Governor Fubara for dealing decisively with him. That's how to deal with tyrants. You must show them that you reduce them to nothing and show them that they are absolutely nothing. Wike is nothing without politics. He's nothing without our political coffers. The reason why he's making so much noise and constituting nuisance all over the place is because of our collective patrimony that he loots and steals, because of the land he's grabbing in the FCT. That's why he's making this much noise.
Ó náà lẹ ti rí yẹn o, ẹ̀yin èèyàn wa o. Kò sí atótónu míì tá a tún fẹ́ sọ mọ́. Ó sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí Wike. Gbogbo àlàyé tó ṣe ń bẹ̀rù náà ni wípé òun lọ sọ́dọ̀ Wike lóòótọ́ nítorí wípé òun fẹ́ ṣe politics, òun ò sì rèé bẹ̀bẹ̀, òun rè canvass ni, wípé kó jọ pé kò sẹ́ni tó máa ṣe politics tí ò ní canvass fún ìbò, pé kó jọ pé nínú camp ẹ̀ kó jẹ́ káwọn èèyàn ẹ̀ vote fóun gbà tó ń wà nù PDP. Ó lóun ò sí nínú àwọn àgùntàn tí ń bá járìn tí ń jẹ̀gbẹ́. Ó ní òun fún ara òun, ó ní ajá ni ó wàá jẹ koríko tóun ń jẹ, ìgbẹ́ náà àwọn méjèèjì sì ń jẹ. Bá a bá fi Yorùbá gidi tá a bá fi lò, àbí ajá ń jẹ̀gbẹ́, ìgbẹ́ tí wọ́n ń rùn, bẹ́ẹ̀ náà ni koríko wọ́n máa ń pè nígbẹ́. Ó ní dípò tóun ó fi rè bájá dọ́gba, ó ní ajá ni ó wàá bóun dọ́gba tí ó jẹ koríko tí òun náà ó jẹ̀gbẹ́ òun. Lọ́rọ̀ kan, ó ní kí Wike rè gbẹnu ẹ̀dákẹ́. Ó ní kò lẹ́nu ọ̀rọ̀. Ó ní Wike ò lẹ́nu ọ̀rọ̀. Kí ìwáṣẹ̀ ònìkan ká tiẹ̀ wá tó lọ, mo ti fẹ́ gbàgbé, ká tó lọ sọ́dọ̀ ti MC Olúọmọ. Ẹ bá ń tẹ fọ́nrán yẹn sí ilé agbára níbi tí wọ́n ti ń kìlọ̀ fún ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ Wike. Àwọn tó mọ Wike délédélé, àwọn tó mọ̀ délẹ̀délẹ̀, àwọn tó mọ ìwà rẹ̀, ẹ bá ń tẹ̀ sí ilé agbára, bóyá ààrẹ Tinubu lè take it as advice, bóyá inú wọn sì ń dùn gbogbo ohun tí Wike ń ṣe yìí ni ó yẹ kójú mọ́ gbà wọ́n. Èmi ò lé ní Wike gẹ́gẹ́ bí mínísítà kínú mi mọ̀ dùn sí gbogbo ohun tí ń ṣe. Ìtìjú ló ń kó bá ọ̀gá rẹ̀. Ẹ bá ń tẹ̀ sí ilé agbára, ẹjẹ́ àgbọ̀rẹ̀ lẹ́nu bá dé àdọ̀dọ̀ MC Olúọmọ ní pápápá.
And let me tell Nigerians that Wike has plans to run for president in 2027. So Mr. President should be worried about Wike. Well, his plan is one. If you tell Mr. President, "I want to remain in PDP, let me hold the structure for you." There he's doing a back follow-up on how to succeed Mr. President. He did it to Amaechi. So he can do it to anybody. That is his lifestyle. So I want to appeal to Mr. President to be very worried about Nyesom Ezenwo Wike, the leader of FCT.
Òun náà lẹ ti gbọ́ yẹn o. Ní pápápá, ẹjẹ́ àgbà ọ̀dọ̀ MC Olúọmọ lọ o. Gbogbo ìròyìn tá à ń gbọ́ yìí kò fanimúrọ̀sì rárá o, ó sì ń jọ ìròyìn agbèrò létí àtẹ́lẹ̀ náà ń kọ́ ẹbí àbẹ̀tẹ̀ wọn la wà. Wọ́n ní MC Olúọmọ lulẹ̀ nílé ẹjọ́ tí Alhaji Baruwa gbé lọ o. Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ti pàṣẹ pé MC Olúọmọ ò gbọ́dọ̀ pé ara rẹ̀ ní national chairman àwọn NURTW mọ́ o. Wọ́n ní gbogbo àwọn tó gbé ọwọ́ ẹ̀ sókè àti gbogbo àwọn adájọ́ tó búra fún wọn ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀. Wọ́n ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ní o, asán lórí asán. Wọ́n ní nínú wọ́n ní kó padà lọ family house rẹ̀, kó lè ṣe chairman. Wọ́n ní tó bá ti dọ̀rọ̀ NURTW, wọ́n ní kì í ṣe ọmọ ẹbí wọn mọ́ ń bẹ̀. Wọ́n ní kò sí lára family wọn mọ́. Àwọn ìwádìí, kí ló dé? Ẹni tó ṣe ọdún mélòó, 12 àbí 15 àbí 16 kọ́ ló ṣe lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí sí àwọn ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀dá mọ̀mọ́ identity ẹ̀ gan-an ọ̀kan gbòógì ni. Wọ́n ní ilẹ̀ Yorùbá nìkan náà ti mọ̀. Wọ́n ní wọn mọ̀ nílẹ̀ Ìgbò, wọ́n ní wọn mọ̀ nílẹ̀ Ìgbò, wọ́n ní wọn mọ̀ nílẹ̀ Haúsá. Wọ́n láwọn Ìgbò tiẹ̀ ń bá fa wàhálà lórí gbogbo bó ṣe gbé ìgbésẹ̀. Wọ́n ló ti gbàgbé wípé bóun ó bá jẹ chairman, ó ti gbàgbé pé òun ó kúrò nípò chairman tèkó, òun ó wà federal, pé gbogbo àwọn làwọn sì dìbò fún. Haúsá ó dì fún, Ìgbò ó dì fún. Wọ́n náà sì ti dìbò ní March 2023. Wọ́n ní Alhaji Baruwa náà dìbò fún, ọ̀nà gbégbá orókè. Wọ́n ní àwọn làwọn dìbò yàn sípò náà níbàámu pẹ̀lú òfin tó de yíyan olórí ẹgbẹ́ NURTW ní Nàìjíríà, àti pé àwọn olórí ẹlẹ́kùnjẹkùn náà ló dìbò náà o. Kí ló wáá dé tí wọ́n tún wáá gbé ètò ìdìbò míì kalẹ̀ fún MC Olúọmọ? Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì láti gbọ́ pé kété tí wọ́n kéde MC Olúọmọ gẹ́gẹ́ bí national chairman ẹgbẹ́ NURTW, àti mú fọ́nrán yẹn wá fún yín. Òun náà ni wọ́n ṣe ní pápápá tán ṣètò bí Sego bí ó ṣe padà dórí oyè Tí ó di chairman l'Ékòó. Ẹ̀sìn mọ̀ pé Sego náà sọnù ọ̀rọ̀ rẹ̀ wípé bẹ́ẹ̀ MC ò bá kó ń bẹ̀, òun ò ní jókòó sípò chairman. Kété tó gbọ́ pé wọ́n ti fa ọwọ́ MC sókè lórí ìjókòó sípò chairman tán sì búra fóònù náà, wọ́n declare rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbogbo bùgà tọmọ rẹ̀ ń ṣe, ìyẹn ọmọ MC Olúọmọ tó ní bàbá ń lò ní federal, bàbá ní rule Nàìjíríà nísìn, ó ti wá já sí òfúùtù fẹ́ẹ̀tẹ̀, ó ti já sí asán. Àyẹ́ wa ń bi mí pé, ọ̀gá mi, níbo ni wọ́n fẹ́ fi MC Olúọmọ sí? Ṣé wọ́n máa create oyè tuntun fún bọ̀dá àwọn ni? Mo ní ṣé bọ̀dá rẹ̀ MC Olúọmọ, ìwọ náà fẹ́ jẹ́ ń bẹ̀? Olówó ní jẹ́ mo bọ́ tán, ó tó sì ní jẹ́ tá mọ̀ rí. Àyà náà fẹ́ gba points lọ́wọ́ MC Olúọmọ. Mo ní mọ̀ débẹ̀ o, bó ọba yìí débẹ̀ tí ẹ bọ́ ọnu o. Mo ní wọ́n kàn máa kọ ìròyìn tó wà máa kà fún mi, wọ́n mọ̀ kọ́lé ọ lọ́wọ́ ni, èmi ò sì ní mọ̀ pé ó ti gbowó. Mo sì jẹ́rìí rẹ̀, n ò fi kọ́ ọ. Ó lóun sí ni. Mo ní mọ̀ bá ń fi irú ẹ̀ sí mọ́ o. Mo bá ń fi àwọn olóṣèlú, àwọn boys olóṣèlú, àwọn túùzù olóṣèlú lélẹ́yìí. Lọ́rọ̀ kan o, mo ní wọn lè create ipò kankan. Ibi tá a ti jọ ń sọ ibẹ̀ ní ìkànnà àwọn ọmọ ẹgbẹ́ NURTW tí ń tẹ́tí gbọ́rọ̀ wa dẹ̀tílẹ̀ ògiri létí o. Ní ọ̀gá àyà dẹ́nbọ̀ ọ̀dá àyà lòun mú ní kí sẹ́yìn ló ń bí question ni. Ó ní wo ID card òun wàṣọ tó ń wọ̀, ṣé òun ò tó tán ni láti dáhùn question? Mo ní ẹ bá ń dá lóhùn o. Ló ní ẹ mọ̀dí tí MC Olúọmọ fi fọ́gbà yẹn gan ni. Ó ní ní 2021 ni MC Olúọmọ ti bọ́ síta gbangba tó mú ID card rẹ̀ tó sì yá, ó lóun ò belong sí NURTW mọ́. Mo ní sí lóòótọ́? Ó ní lóòótọ́ ni. Ó lágbára gùn ún, ó ní agbára gùn. Ẹgbẹ́ yìí, èèyàn tẹ́ ẹ mọ̀ wọ́n dáadáa, sí lóòótọ́ ni? Ó lágbára gùn gbà náà. Ó lóun ò sọmọ ẹgbẹ́ mọ́. Wọ́n wá ní báwo wá ní ẹni tí ò sínú ọmọ ẹgbẹ́ mọ́, tó jẹ́ pé agbára ipò olóṣèlú àwọn kan wà lẹ́yìn ẹ̀ ló ń lò. Wọ́n ní omi sì ti tán lẹ́yìn ẹja rẹ̀. Wọ́n láàrin òun àtàrẹ Tinubu gan òwò wọ́n náà kàn ń sojú lásán ni. Wọ́n lẹ́yìn tí òun ní constituency ẹ̀ fún ààrẹ. Mú ní à, ṣé òun náà ti di politician ni? Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ṣó fẹ́ máa wine wa ni? Ṣó fẹ́ máa wine wa ni? Mo ní irọ́, ń wò wine, ń wò mú wine. Lọ́rọ̀ kan, wọ́n lẹ́ni tó ti fi ẹgbẹ́ lẹ̀, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti wá jẹ nǹkan kan nínú ẹgbẹ́ mọ́. Wọ́n ní àti wípé wọ́n ti dìbò fún Bàrúwá. Lẹ́yìn tí adájọ́ Alhaji Bàrúwá náà sọ̀rọ̀ o, ẹ bá ń tẹ̀sí ilé agbára. Bá a bá dé, a wà tún wo bọ́n ṣe fi Sego náà joyè. Ṣé Sego náà wà fipò lẹ̀ ni? Ṣé wọ́n reverse ipò tiẹ̀ náà ní kẹ́mísí Olúọmọ lè ráyè jókòó, àbí wọ́n jọ fìdí ẹ́, wọ́n fi apá àdí kan jọ jókòó, àbí wọ́n jọ ní ọ́fíìsì, wọ́n ní chairman one, chairman two? Kò sí tán lè dánwò. Ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Alhaji Bàrúwá tí ilé ẹjọ́ dájọ́ in his favour, ká tó wá gbọ́rọ̀ lẹ́nu Sego, àbí ká kọ́kọ́ tẹ́tí Sego. Irọ́, ẹ bá ń lọ sí ọ̀dọ̀ Alhaji pápápá.
The Inspector General of Police kindly use his good office in ensure the enforcement of this court judgment. The Attorney General of the Federation for kindly intervene immediately in the interest of the peace, order, and tranquility and the rule of law. All members of our great union across the country to remain calm as we employ every legal means towards eject the Alhaji Najim Usman Yasin and Imatopoli from their interlocutor from the union headquarters. The general public to condemn the total the affirmation of our democracy.
My dream turn to reality. I'm greeting every one of you for today's day occasion. God bless you and God bless Nigeria. God bless Lagos State. God bless National Union. Thank you.
We must not encourage or condone acts that could lead to incidences of violence, loss of life and property. It is therefore with a deep sense of responsibility that I seek your support and continue guidance so that we can together set the foundation of our new and revigated union that will again stand the test of time.
My own advice to the driver of the way, December period, You need to take easy, and if you want to drive, don't drink. If you drink, don't drive.
Òun náà lẹ́tí báyẹn o, lágboolé àwọn agbèrò àti dẹ́rẹ́bà. Òun náà ní NURTW, àwọn national, àwọn náà nìyẹn o. Wọ́n bá ṣe yanjú ọ̀rọ̀ wọn sí, àmọ́ rí bóyá àwọn tí wọ́n ní MC Olúọmọ fẹ̀yìntì, bóyá wọ́n wà jáde ran MC Olúọmọ lọ́wọ́. Àmọ́ wo àwọn ò dá sọ̀rọ̀ wọn o. Ibi tí wọ́n rí nǹkan rí kan fira wọn sí. Ṣùgbọ́n tiwa ni wípé ìròyìn ó jẹyọ́nù ìròyìn ni a sì ní ká mú wá fún yín. Wọ́n fẹ́ fi ọwọ́ agbára, wọ́n fẹ́ fi gbá Bàrúwá lójú, ṣùgbọ́n Alhaji Bàrúwá náà kéré nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ òmórúkọ wọn, ṣùgbọ́n wọ́n ròyìn bàbá yẹn wípé bá ń bẹ̀ ni wọ́n dúró déédéé. Ó dá ẹja kó mẹ́ o, ẹja kó nù ọ̀dọ̀ àwọn agbèrò kó tó di pé wọ́n yóò di mọ́ fọ́gò mọ́ fọ́ gbogbo ẹ̀. Nísìnyí àwa dé ọ̀dọ̀ bàbá wa, àwa dé ọ̀dọ̀ bàbá wa Gio ní Redeem Camp. Wọ́n sọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí ọ̀rọ̀ ti Dangote. Àmú wá fún yín lónìí, àkàkà fún yín ìròyìn ní níjẹta, àmú fọ́nrán yẹn wá fún yín, àmú wá fún yín lónìí. Bẹ́ẹ̀ náà ní ìkan tán wá tún sọ lẹ́yìn ẹ̀ táwọn ọmọ Nàìjíríà fi wá ń sọ̀rọ̀ sí wọn wípé ẹ sì sọ wípé torí àdúrà tẹ́ ẹ gbà ní náírà ò ṣe tí ì di kinní, pé àdúrà yín ẹ̀ tí ì gbà tó. Wọ́n ní náírà ìbá ti di ₦10,000 to $1 náà ní à sí àfojúsùn tí yín náà rè. Ẹ̀yin náà tí ẹ mọ̀ wípé nǹkan ń bàjẹ́ lọ, nǹkan ò sẹ́nu re. Ẹ̀yin náà mọ̀ wípé àwọn ará bí ò ṣe dáadáa, àti wípé ńgbà tí dọ́là wà ní bóyá bíi 350 láyé ìgbà Jonathan kan, láti 150 ó sáà dé 350, pé kí ló dé tẹ́ ẹ̀ gba àdúrà kó já wálẹ̀? Pé láti gbà tó ti ń increase bọ̀, ó ń increase ni, kò sí gbà kan tó já wálẹ̀ rí. Ṣé speed ẹ̀ yẹn ṣe é fàdúrà dádúró ni, abẹ́lé ẹ̀rẹ̀ dènà dé ń bì kan? Kí ló dé tí USA ò gbàdúrà sórí dọ́là tiwọn? Àbọ̀n náà gbàdúrà sí ni tó ṣe ń overtake gbogbo kínní? Kò sí nǹkan kan tó ń jẹ́ economy mọ́. Àdúrà, ah, politics and religion Nàìjíríà, Ọlọ́run nìkan ní ó gba àwọn èèyàn, àwọn tá a rò pé ó ní mímọ̀. Kò sí ní tàdúrà ò lè ṣe lóòótọ́ o. Àti wípé àwọn kan ní ṣé bí pásítọ̀ ni wọ́n, wípé gbogbo tó bá máa sọ, ìrírí pásítọ̀ náà máa fi sọ. Wọ́n ní kò sí ní tó burú ń bẹ̀ pé Ọlọ́run náà dárúkọ sí i, wípé Ọlọ́run ló dá sí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n níbo ni wọ́n ti wá, tán ti wá mẹ́hẹ̀? Ẹ bá ń tẹ̀sí ilé agbára káwọn èèyàn náà wà gbọ́. Ẹ bá ń tẹ̀sí ilé agbára kájọ fetí gbọ́ àwọn èèyàn wa, kẹ́ wá bá sọ ìmọ̀ràn yín sínú comment section, tó ráwọn kan ń bú bàbá. Èmi sì ní kò ní ìdí kẹ́ ẹ bú bàbá. Bàbá ń sìn, pásítọ̀ ni wọ́n, spiritual eye ni bàbá fi wò ó. Bẹ́ẹ̀ bá ní kí oníṣègùn babaláwo náà wá wo ọ̀rọ̀ Nàìjíríà, àwọn náà ó gbé ifá janlẹ̀ ni. Wọ́n lè ní kẹ́ ẹ ṣe tutù, wọ́n lè ní kẹ́ ẹ ṣe tutù sí náírà kó fi lágbára sí. Mo ní tán máa rí nìyẹn. Bẹ́ẹ̀ bá pe dókítọ̀ kó wá yí ọ̀rọ̀ Nàìjíríà wò, mo ní stethoscope ẹ̀ ní ó mú jáde, kò ní gbé yín lọ nú economics. Mo níbi tí oníkálukú tí jurisdiction ẹ̀ bá wà ní ó fi wo bí Nàìjíríà ṣe rí. Wọ́n lójú wo lèmi fi ń wò? Mo ní èmi mo kọ́ bí yín question ẹ, ìwọ̀n fi question down question. Ẹ bá ń kọ́ sínú comment section bó o lẹ̀ ṣe rí sí. Ṣáàdùá ní kákúkú kán kúkú pàjọba rẹ, kó mọ̀ sí presidency mọ́, kó mọ̀ sí olórí kankan mọ́, kán wòlíì bọ́ bẹ́ẹ̀, kán àáfàá náà ní sẹ́sàn tiwọn, kán babaláwo náà ní, kán tiẹ̀ gba àwọn olórí ẹ̀sìn láàyè, kán ṣèjọba fọ́dún 4, káwé ya Nàìjíríà ò dà. Àtàwọn ọba bẹ́yìn ṣe láyé àtijọ́, káwọn presidency lè jókòó ná, àwọn gómìnà, àwọn local government, kí gbogbo wọn lọ jókòó, gbogbo àwọn senator, kó mọ̀ sí, kán gbéjọba fún àwọn àáfàá, àwọn pásítọ̀, ká wò ó bóyá àdúrà nìkan lè ṣe. N tó bà náírà jẹ́ ó pọ̀, kì í sọ̀rọ̀ pé àdúrà nìkan ló dájú. N tó bà náírà jẹ́ pọ̀, ìwà olè wà lára nǹkan tó bà náírà jẹ́. Wọ́n ní ìbá ti di 10,000. Ẹ bá ń sá sílé agbára, à ń padà bọ̀.
Before our president came in, Everybody knew that the major reasons why we were having financial problems, we'll be having it oh, before he came in, is the fact that a lot of money was being spent to import petrol. Ah. How can we be importing petrol where we have this thing in abundance here? We spent billions of naira on our refineries. They didn't work. So we can be able to keep on importing. That's why when the president came in, the very first day he came, he said, this money they spend in importing petrol, he says he canceled it. And we were all rejoicing. Hey, thank God. But some people were angry. Those who were making money from importing petrol. And they decided, okay, we will create a problem. And all of a sudden, Naira began to go down fast. I cried to my people, let us pray. Thank God some people joined me in praying. Because the way Naira was going then, if God has not intervened, by now $1 will be about 10,000 naira. But God stepped in.
Olóòlẹ̀ tí wọ́n lẹ́nu bàbá Adébóyè yẹn o. Èmi ò ríbi tí bàbá ti mẹ́hẹ̀ o. Bàbá ń advice yín ní báwo nǹkan ẹ gbà, báwo nǹkan ẹ mọ̀ gbà. Ẹni ẹ̀rí mọ́ gbàdúrà sówó yín, gbogbo owó tẹ́ bá nílé ẹ kó bóde, ẹ gbàdúrà sí i, ó yá bá a multiply ẹ. Gbogbo gbàdúrà tẹ́ bá mọ̀ gbà, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ fi gbà, ẹ kó lẹ̀ báyìí, kẹ́ ní kó di púpọ̀, kẹ́ wá mọ̀ retí pé yóò di púpọ̀. Ṣé gbọ́? Ẹ mọ̀ retí pé yóò di púpọ̀. Ó yá onípápápá bẹ́ẹ̀ náà ni ìkànnú àwọn aráàlú òyìnbó lélẹ̀, ó tún wọṣọ ogun ló náà bá sọ̀rọ̀ wípé ní tí ń ba Nàìjíríà jẹ́ ẹ̀sìn, pàápàá jùlọ àwọn pásítọ̀ tó ń preach prosperity yìí. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja sáré gbọ́rọ̀ ẹnu ẹ̀, yóò ṣe àwọn Kìrìsìtẹ́nì láǹfààní, àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà yóò ṣe wá láǹfààní, ààrẹ kọ̀ kan àbí méjì kan ń bẹ̀.
Nigeria is the number one nation on earth for Christian genocide by a factor of 10. More Christians are killed here for their faith than anywhere else in the world. At the same time, Nigeria is home to 8 of the 10 richest pastors in the world. And I think those things are directly correlated. The body of Christ in Nigeria has all the wealth, all the resources, all the people, all the influence it needs to clean this place up and make it a wonderful place, safe and secure and equitable. The body of Christ has that, but there's a virus that has infected that body of Christ we call the prosperity gospel, which is really a satanic teaching that takes the attention of believers off of Jesus and off of serving others, and it puts them on themselves and their own bank account.
Ó dá o, ẹ̀jẹ̀ àfimọ́ ń bẹ̀rùn lóye oní olúfimọ́ bàbá Saheed Òṣùpá. Ní báyìí, ẹjẹ́ wa gbanú ròyìn táwọn fi káde ìròyìn lẹ̀ lónìí. Ìyẹn à ń lọ sí UK náà nìyẹn o, níbi tá a ti gbọ́ tí orílẹ̀-èdè UK tán ti fi léde wípé àwọn ò ṣe kò gbà mọ́ o, wípé àwọn ò gba 1,334 mọ́ o gẹ́gẹ́ bí proof of fund fún UK. Gbogbo ẹni tó bá fẹ́ wá kàwé, wọ́n ní student tó bá máa wá nísìn kó yá mọ́ ní £1,484 nínú àkáǹtì rẹ̀ láti gbọ́ bùkátà rẹ̀ lóṣooṣù láì gbẹ́kẹ̀lé owó kankan níbòmíì tàbí láì retí ẹ̀yáwó látọwọ́ ìjọba, tàbí kó mọ̀ wò pé ṣe bí wà wọ́n ṣiṣẹ́ ní London, wọn náà máa gbowó iṣẹ́. Wọ́n ní student náà lè ṣiṣẹ́, wọ́n ní kò sí yẹn mọ́. Wọ́n ní ó lè ṣiṣẹ́, àwọn ò lè ṣiṣẹ́, ṣùgbọ́n gbogbo owó tó bá ná ní gbogbo stay rẹ, wọ́n ló ti gbọ́dọ̀ wà nú àkáǹtì rẹ̀, ó sì calculation rẹ̀ sí ti Nigeria money. Bẹ́ẹ̀ náà ni ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí láti lọ kàwé ní outside London, wọ́n ní ó gbọ́dọ̀ ti pèsè 1,136 inú àkáǹtì rẹ̀ Lóṣooṣù calculation, wọ́n ní 1,123 náà ń ṣe tẹ́lẹ̀. Wọ́n ní within London, £1,334 ló bá dé tẹ́lẹ̀. Wọ́n ló ti di £1,484 báyìí. Wọ́n ní láti ọjọ́ 2 nínú oṣù kìíní ọdún 2025 ní àyà rẹ̀ ó bẹ̀ẹ́lẹ̀ tí ó bẹ̀ séré o, làwọn bẹ̀rẹ̀ sí mú òfin làwọn máa fi de gbogbo àwọn international students. Wọ́n wá ní ní báyìí, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wá gbọ́dọ̀ pèsè iye tí a dárúkọ ṣáájú lóṣooṣù fún iye oṣù tí iléèwé rẹ̀ bá máa parí. Tó bá jẹ́ school ọlọ́dún kan ní ó times £1,484 times 12 tó bá jẹ́ ní London ni. Tó bá jẹ́ outside London, ó times £1,136 times 12 tó bá jẹ́ wípé ọlọ́dún kan school ló fẹ́ lọ. Tó bá jẹ́ ọlọ́dún 2, times 24 months, ó kónú àkáǹtì rẹ̀ náà fi mọ̀ pé bóyá wọ́n fún visa àbọ̀n ní fún ọ. Nígbà tí ó jẹ́ wípé láìpẹ́ náà ní Canada ṣe tiwọn, mo ti mọ̀ wípé UK náà ń bọ̀, US náà kì í tiẹ̀ ṣe láyé ti Trump, US náà ó tó kéde tiwọn náà. Wọ́n wá níbẹ̀ náà ní Canada lọ́wọ́ yìí, wọ́n ní ètò SDS, ìyẹn Student Direct Stream, tí wọ́n dá sílẹ̀ lọ́dún 2018 fún àwọn orílẹ̀-èdè kan bíi 14 kan ní wọ́n 14, pé kán fi mọ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ wọn tó bá wá kàwé, pé tán bá ti kàwé tán, tán sì ṣe course tí àwọn nílò nínú Canada, pé àwọn ò bá wọn change ìyẹn student permit, àwọn ò bá wọn change ẹ̀ sí ìwé ìgbélú, àwọn ó change ẹ̀ sí ìwé ìgbélú fún resident permit tó sì máa jẹ́ permanent, pé orí òjòrí category by category làwọn ìwé táwọn máa ń fún àwọn èèyàn according to nǹkan bá wá ṣe nílùú àwọn o. Wọ́n ní ṣùgbọ́n báyìí wọ́n ti fòpin sí SDS, ìyẹn Student Direct Stream, pé bó bá ti parí iléèwé tán, o lè di ọmọ onílùú. Wọn náà ti fòpin sí báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo àwọn tó lọ ṣe postgraduate programs níbẹ̀, wọ́n ní tí permit wọn, stay wọn, student permit wọn tó ti fẹ́ expire, tó ti fẹ́ lapse, wọ́n ní kò sórí ọ̀fẹ́ fún anybody láti extend yẹ. Ò bá ìmọ̀ ìparí program ẹ̀, wọ́n ní padà lù rẹ̀ so wà tún lè apply fún visa ni, ó tún sẹ́ẹ̀rì mọ́ wá owó fund, proof of fund. Àwọn tó sì ń fún ní ìsìn, àwọn yẹn ò lọ fún postgraduate o. Àwọn ní postgraduate tún lélẹ́yìí o. Àwọn kan tó ń lọ fún bóyá bí wọ́n ń lọ fún àwọn programs kan, àwọn programs oní ọdún 8 wà, àwọn programs tó jẹ́ pé bachelor, undergraduate, wọ́n láwọn yẹn wọ́n tiẹ̀ sì lè níṣẹ́. Àwọn yẹn náà ni wọ́n lóòótọ́ ẹ̀ tún gbọ́dọ̀ gba province, gbọ́dọ̀ fọwọ́ sí. Gbogbo ẹ̀ ti yàtọ̀ pátápátá ní Canada báyìí. Ṣùgbọ́n tó dùn mí jù ni wípé béèyàn bá wà lọ Canada tó ti expect, ọmọ Nàìjíríà mélòó ló fẹ́ lọ, ló lọ kàwé ní Canada? Ṣé nítorí ìwé ìgbélú ni? Nínú 100% àwọn tó lọ kàwé ní Canada, torí kán lè níwèé ìgbélú ni. Ó wà kàwé tán láì ṣiṣẹ́. Wọ́n tún ti dín time tán mọ́ ń ṣiṣẹ́ per week kù, débi wípé o lè kó ní Canada kí 10 kọ́bọ̀ kó mọ̀ bọ̀ padà lé. Kíbo ló ti wá fẹ́ lo sàbùkè rẹ̀? Ó kọ́ padà lù rẹ̀, ó sẹ̀tún wá mọ́ fi wáṣẹ́ ẹ̀ ṣe fún wọn ṣẹ́ ń bẹ̀. Ebi lù yín náà ti kàwé, àbẹ́yìn tẹ̀ ń fún wọn sàbùkè ìwé ẹ̀ níṣẹ́ tẹ̀lé fún wọn. Anyway, kò pa dandan sá, wọ́n lè lọ ìlú mi. Nàìjíríà sì rèé, àìmọye àwọn tó yẹ pé wọ́n ti gé ka àbámọ̀ jẹ́, wọ́n kàwé ń lo òyìnbó. Ìmí gan lecturer ń lo òyìnbó tó lòun fẹ́ lọ fi ọgbọ́n àti ìmọ̀ tó lọ́n fún fi ra nǹkan padà ńlé. Nígbà tó délé báyìí, bóyá náà ń fóun 300, bàbá yẹn sọ náà ń fóun 300 kìíní kan thousand, ó ní kò ra báàgì ráìsì, kò tiẹ̀ kò gbọ́ bùkátà lóṣù. Òun yá tún wá bóun ó sì padà sí UK. Mo nígbà tọwọ́ yín ò tí ì tẹ̀kú dà, tẹ́ ń béèrè ikú tó pa ara yín. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ mọ̀ mọ̀ lé àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga padà sílùú wọn ní o. Ní kété tí oníkálukú wọn bá ti parí ìwé wọn, kò sáàyè mọ́ láti di ọmọ onílùú ní Canada. Ó mà wá ga báyìí o, ṣé Canada ti kún ní? Miller tó jẹ́ mínísítà fún immigration lórílẹ̀‐èdè Canada ló sọ̀rọ̀ yìí pé gbogbo àwọn permit iléèwé àti ìrìn àjò ló wà lábẹ́ temporary permit, tó sì jẹ́ kó yàtọ̀ gédégédé sí ìwé ìgbélùú tó jẹ́ permanent permit.
Ó ní gbogbo ohun tó jọ mọ́ asylum làwọn fẹ́ yẹgi fún báyìí o, àti pé bí akẹ́kọ̀ọ́ bá ti parí ẹ̀kọ́ rẹ̀, kó padà sí orílẹ̀-èdè ibi títí ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni ó ní àwọn àgbàlagbà òṣìṣẹ́ lórílẹ̀-èdè Canada, ó ní wọ́n ti dínkù. Ó ní àwọn ń wá ọ̀nà láti fààyè gba àwọn ọmọdé ọ̀dọ́langba láti gba ipò wọn lẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ Canada ò yé mi o. Kì í sì ṣe Canada nìkan, gbogbo àwọn ìlú èbó yìí ẹ mọ̀ gbọ́, Germany ó jáde, UK ó jáde, USA ó jáde, Canada ó jáde, Italy ó jáde. Wọ́n láwọn nídìí èèyàn láti wá ṣiṣẹ́. Àwọn kan sì wà ń bẹ̀ tán níwèé. Kí ló dé tán ṣe ṣèwé fáwọn yẹn kan fún wọn ṣe? Ẹ má jẹ́ kán tàn yín o. Owó ọwọ́ yín náà fẹ́ gba, business náà fi ń ṣe o. Àti jápa ní ìsìn àti ìrìn àjò tí wàá bá owó dé. Bó bá ní owó gidi, owó tó tó tán òsì, owó tó yẹ pé bó bá ní Nàìjíríà gan tó jẹ́wọ́ lóní tó lọ ya, tó wọ́n pọ̀pọ̀lọpọ̀ mọ́ ya owó proof of fund ni pé tó lọ ya, tó ráwọn náà gbọ́n psychology náà ń lò fún yín pé àwọn ní kẹrì wá 50 million s'account yín, ₦50 million kẹ́ fi ṣe proof of fund, ẹ sì lọ gbé bẹ́ẹ̀, ẹ ní problem. Kò yẹ kẹ́ ẹ tún wá mọ́ tẹ̀bà ti ìlú àwọn. Ìwọ tó rí 50 million gbé s'account pé ayé ẹ̀ dáa nìyẹn, kò yẹ kó ṣe ẹ̀kọ́ tán kó tún wá mọ́ padà sílùú àwọn, kó tún wá fẹ́ mọ́ tọrọ jẹ àbí kó wá mọ́ seek for asylum. Ibi tí wọ́n ń já ọ̀pọ̀lọpọ̀ kulẹ̀ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ student tó fi student wọlé tán wá yí padà tán fẹ́ lọ́mọ seek for asylum, wọ́n á wò pé ìwọ tó gbé adúrú owó ìsibí, kí ló fẹ́ fi irọ́ ló pa? Ó ń jọba ẹni pé ó yá owó ìsibẹ̀ ni. Mo tiẹ̀ tún wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Italy báyìí. Wọ́n ní wọ́n ti mú orúkọ Nàìjíríà kúrò nínú ìlú orílẹ̀-èdè tí ò safe, torí ọdọọdún náà máa ń review ẹ̀ ní EU. Wọ́n ní Nàìjíríà ò sí nínú orílẹ̀-èdè tí ò safe mọ́, pẹ́ẹ́ lè fi Boko Haram gbà asylum mọ́. Mo ní wọ́n sì ń pààyàn Nàìjíríà kò safe. Wọ́n ló ti safe, wọ́n ló ti safe. Àwọn tó ń gbà asylum ní ìsìn tó ń wá àtàmọ́ àtàmọ́, tó ń wá story, yóò pẹ́ wọn kán tó rí story báyìí. Story tó sì gbọ́dọ̀ múlẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ wípé ẹ̀mí rẹ tó wà nú ewu yẹn, orílẹ̀-èdè ni ò lè cater fún ẹ̀mí rẹ. Ó lè lọ ní ìsìnkú ní wọ́n ń ṣe ọ́ nínú ẹbí yín kan fún ọ l'asylum. Wọ́n wọ̀ pé gbàbọ̀ míì lọ, ò ṣe gba Ghana lọ, ó ṣe jẹ́ USA, ó ṣe jẹ́ UK, ó ṣe jẹ́ Canada, ó ṣe jẹ́ Europe ló ń bọ̀. Ṣé báwọn ìlú kan wà tó safe tó súnmọ́ kí ló dé tó gbàbẹ̀ lọ? Gbogbo nǹkan tí wàá lè báyìí, wọ́n fẹ́ káwọn èèyàn wọ ìlú wọn mọ́. Àwọn olórí ní Áfíríkà sì rèé, wọ́n gbádùn. Ó dá ibi tá a fi àdàgbà ètò rọ̀ sí lónìí rèé o. Lẹ́ni ọjọ́ Sátidé, ọjọ́ 16 nínú oṣù kọkànlá ọdún 2024. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fààyè gbà wá lónìí. Kì í ṣe mímọ̀ ṣe wọ́n, orí ọ̀fẹ́ àtàánú ni o. Mo adúpẹ́ lọ́wọ́ èèyàn mi tọ́lọ́ ń lò fún mi náà, tẹ́ ẹ̀ mọ́ wá mark register tá àjọ ọmọ ṣètò tẹ́ ń kún mi lọ́wọ́ ń bí. Ọlọ́run ó bá ń kún yín lọ́wọ́, n ò ní wá yín tiẹ̀ níwé mi náà tí o. Ibà yín náà ní ibà gbọ́n lébà, ibà yànnà, ibà sánáwọlé, ibà létéńté, ibà tẹ́kànlẹ̀ dòdòdò. Èmi náà ní ibà gbàǹkọ̀gbì, ibà go straight to the point, sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Èmi náà ní ibà yànnànà, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà pàrònú rẹ, ibà confirm ẹ̀ kó tó send ẹ̀. Èmi náà ń pè ní ibà rìn gínigíni tí kúmi àtìkù rìn gínigíni tí kúmi àtìkù rìn gánigàní, ìbá ṣe gìnìgìnì, ìbá ṣe gànìgànì, ẹ sáà ti rìnra yín kó báyọ̀dé ayọ̀lá fi ń pọ̀ tiẹ̀ báyìí. Ayọ̀wọ̀ sì ní dìbànújẹ́. Èmi náà wá ní ibà kéde fún Yorùbá Nation. Ọ̀bẹ ní bẹ́sù àtẹlẹsẹ̀ àsìmọ́ bẹ́ẹ̀ náà ẹ̀ ń bá ní amọ́délà ní débà ń ó rí lọ́la láti Ọlọ́run Èdùmàrè. Ó ṣeé ṣe ká ṣe live show lọ́la. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà wa, nọ́mbà yẹn ti ń ṣiṣẹ́ padà báyìí o. Àti bọ́ lọ́wọ́ àwọn hackers. Ẹ mọ́ send message sí old one mọ́ o. N ò kì í sì ṣe pé bóyá ọ̀gbẹ́ni Bobby ló yọ nọ́mbà, ló yọ wá kò lórí nọ́mbà rẹ o. Mo ti ṣàlàyé, ẹnu ti fẹ́ bó àwọn kan sì ń fẹ̀sùn kàn mí pé ẹ o fẹ́ yọ wá lórí nọ́mbà rẹ̀. Wọ́n ní ẹ̀yìn èèyàn ṣe máa ń ṣe báyìí ná. Ó dáa, á lo nọ́mbà yẹn lọ́la bá a bá ṣe live show. Gbogbo ayé ni ó ní access sí. Gbogbo ẹni tó bá fẹ́ pè wá, ẹ lè pè wá Báyìí ẹ̀ bá yọ, á bára wa sọ̀rọ̀, nítorí nínú kò sáàkó tẹ́yìn náà wá àkó fún wa, làwọn náà wá àkó fún yín. Àjọmọ kọ́mọlùbọ́, àjọmọ kọ́wọ́rìn lọ́bi gíga ni ó dáa. Àfìrí pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè, kò ní tán bẹ̀ fún wa láṣẹ Ọlọ́run. Bí Yorùbá bá ní kò ní tán bẹ̀, aláàánú náà máa sọ̀rọ̀ àdúrà fún tó bá ti fún yàn lówó, àwọn tó fún wa ní àkò ní tán bẹ̀ o. Ayọ̀ ò ní tán bẹ̀ fún yín, orí ojú rere ò ní tán bẹ̀ fún yín, ìrànlọ́wọ́ ò ní tán bẹ̀ fún yín, ìlera àti oògùn àlàáfíà, oògùn ọrọ̀ kò ní tán bẹ̀ fún yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. Wọn ò ní wáyé tí a fi pàdé lọ́la. Goodbye and I love you. Have a great weekend.